Ètò lọ́yọ̀ ní làákàyè o. Ẹ bá wà lọ tẹ wá bọ̀, Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn.
Mi ò tí ì kí yín, àyè gbẹ̀ngbẹ̀.
Gbogbo alẹ̀ ń kí pọ̀ lẹ́ẹ̀kan náà.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni.
A kí gbogbo ẹ̀yin aráalé. Ìròyìn kan jáde ní yàjó yàjó tó jẹ́ pé a gbọ́dọ̀ fi tó yín létí o. Kẹ́ ẹ jọ̀ọ́, Ọlọ́run ò ní jẹ́ àrí wàhálà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣíà prógráàmù yìí, kẹ́ ẹ bó kó lọ fà á, nítorí ìròyìn tá a rí gbámú. Àwọn àjọ NAFDAC, wọ́n fi ìròyìn kan léde. Wọ́n ní ẹ ṣọ́ra fún Indomie yìí o, ẹ ṣọ́ra fún ní jíjẹ. Ẹ máa bá wa ṣíà prógráàmù yìí torí àwọn ọmọ kéékèèké àtàwọn èèyàn yín tó nífẹ̀ẹ́ sí Indomie. Àyè gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Àjọ NAFDAC sọ̀rọ̀, wọ́n ní káwọn èèyàn ó ṣọ́ra fún Indomie yìí ní jíjẹ o. Wọ́n ní Indomie kan tí wọ́n han kéwú sí ara rẹ̀, Indomie kan tí orúkọ rẹ̀ ń jẹ́ vegetable flavour, wọ́n ní ká ṣọ́ra fún un. Wọ́n ní àwọn èròjà inú rẹ̀, wọ́n ló léwu díẹ̀. Indomie vegetable flavour òun ni wọ́n pè é. Ìròyìn ní bó tiẹ̀ jẹ́ wípé oríṣiríṣi country ni wọ́n ti ń ṣe Indomie, ṣùgbọ́n wọ́n sọ orílẹ̀-èdè ibi tí Indomie eléyìí ti wọlé wá. Àjọ NAFDAC ní kí àwọn èèyàn kan ṣọ́ra fún Indomie kan tí ó jẹ́ wípé vegetable flavour, Indomie vegetable flavour, wọ́n ní kan ṣọ́ra fún o. Kò ń ṣe gbogbo Indomie náà ní kẹ́ ẹ ṣọ́ra fún o, ṣùgbọ́n àjọ NAFDAC sọ̀rọ̀, wọ́n ní Indomie tá à ń sọ yìí, àwọn èròjà inú rẹ̀, wọ́n ló léwu díẹ̀. Indomie vegetable flavour òun ni wọ́n pè é. Ẹ bá wa ṣíà prógráàmù ìkẹ́ ẹ jẹ́ kó lọ jìnnà nítorí àwọn ọmọ kéékèèké àtàwọn kan tí wọ́n nífẹ̀ẹ́ sí Indomie. Wọ́n ní bákan náà, Indomie táwọn ń sọ yìí, expiry date tó wà ń bẹ̀, ó jẹ́ ọjọ́ 6 oṣù keje ọdún 2026. Wọ́n ní kẹ́ ẹ ṣọ́ra fún un. Lóòótọ́, Indomie oríṣiríṣi country òun náà ti ń ṣe é, wọn dẹ̀ dárúkọ orílẹ̀-èdè ibi tí Indomie yẹn ti wọlé wá, ṣùgbọ́n nǹkan táwọn NAFDAC sọ òun ni pé kí gbogbo èèyàn, wọ́n ní kẹ́ ẹ ṣọ́ra fún Indomie kan tí wọ́n pè ní vegetable flavour, tí wọ́n ní wọ́n tó hàn kéwú sí ara rẹ̀. Wọ́n ní kẹ́ ẹ máa ṣọ́ra fún pé torí títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ní èròjà inú ẹ̀, wọ́n tí ì ṣe àlàyé ní kíkún fún àjọ NAFDAC àwọn nǹkan tó fi ṣe. Wọ́n dẹ̀ láwọn èròjà inú ẹ̀, ó léwu díẹ̀. Tó ẹ bá wa ṣíà ẹ̀ bẹ́ẹ̀ ṣe rí ẹ bó kó lọ fà, ẹ máa ṣíà ẹ̀, ẹ máa ṣíà ẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ kí àwọn ará lé ẹni, ẹ káàbọ̀.
Àti gbogbo ilé pé ẹ káàbọ̀.
Ṣé mo ní change?
Ẹnì káwọn ará lé pé wọ́n káàbọ̀ sí ní ẹ̀yin ará lé, ẹ káàbọ̀.
Ẹ kí wọn dáadáa. Ẹ kí wọn Ẹ kí ẹ bó ṣe yẹ kẹ́ ẹ kí ẹ, kẹ́ wá fún ọ lówó.
Ẹnì káwọn ará lé dáadáa. Àwọn ará lé ní òfin alówó torí àárẹ̀ tí ó lọ́wọ́ wọn. A kí gbogbo ilé pé a kú ọjọ́ ajé ọjọ́ tòní. Ẹ kí gbogbo ilé mo dákọ nínú ẹ̀.
Òótọ́ ni, ṣe ni pé mo bẹ́.
A kí wa pé a kú ọjọ́ ajé ọjọ́ tòní, a kú bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun. Àwa kú a kí wa pé ọ̀sẹ̀ yìí, torí pé nínú gbogbo ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ìdáyàtọ̀ nínú ọdún yìí, torí pé ọ̀sẹ̀ ní pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún Kérésìmesì. Àwa kí gbogbo onígbàgbọ́ òdodo pátápátá pé a kú ọdún Kérésìmesì o. Wọ́n ní pé ẹni ọdún bá báláyé ó yẹ kó sọpẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwa gbapá bí àwa kí gbogbo wa pátápátá pé a kú ọdún, a kú ìyèdún, torí pé àwọn tó bá bẹ́ẹ̀ lè wòsàn wọ́n mọ̀ tó mọ ọdún tá a ṣe.
Àwa nìyẹn. Bẹ́ẹ̀ni. Wọ́n mọ̀.
Ẹ̀ ń bá lálàáfíà ara àtẹ̀mí yóò mọ̀ pé gbogbo wa lọ lọ́dún. A kí gbogbo wa pé a kú ọdún, a kú ìyèdún.
A kú ìyèdún.
A kí ẹ̀yin bàbá wa tẹ̀yin màmá wa pé a kú ojú ọjọ́ tòní, a kú ọ̀sẹ̀ yìí o, bóyá lílẹ̀ wà, bóyá iléeṣẹ́ yín ni, bóyá nínú àjò ní gbogbo ibi tí afẹ́fẹ́ tó bá fẹ́ là ń kí wa pé a kú ọjọ́ ajé ọjọ́ tòní o. Ẹ̀yin bàbá, ẹ̀yin màmá wa, ẹ̀yin grandfather, ẹ̀yin grandmother wa, ẹ̀yin great grandmother pátápátá o, a kí wa lẹ́ẹ̀kan sí. A kí matron wa ti gbogbo QH Radio pé ẹ ṣeun wa ìgbà gbogbo, ẹ ṣeun ọjọ́ gbogbo, ẹ ṣeun fún owó ọdún wa tẹ́ fún wa.
Ẹ ṣeun ìgbà gbogbo.
Ẹ ṣeun ojú òní Láṣẹ Èdùmàrè.
Ẹ ṣeun ọjọ́ gbogbo. Ẹ ṣeun ìgbà gbogbo.
Akọ́jà ọjọ́ tòní o. Ajé tó ń gbèrò lọ lóko kó mọ̀ gbèrò lọ lóko mọ́ ò, bẹ́ẹ̀ ni ajé tó ń gbèrò lọ lọ́sà kó mọ̀ gbèrò lọ lọ́sà mọ́. Ajé kó wá gbèrè pàdé gbogbo wa lọ́jọ́ tòní, kó wá gbé pàdé gbogbo àwa tá à ń gbọ́ QH Radio, gbogbo àwọn olólùfẹ́ QH Radio, gbogbo àwọn iṣẹ́ QH Radio pátápátá o.
Ipò wa ni kó máa gbé
Ajé kó wá gbèrè pàdé wa. Wá kí wá lẹ́ẹ̀kan sí pé a kú ọjọ́ tòní. A tún ti dé sórí ètò yìí, ètò wa, ètò Current Affairs. Orúkọ tèmi náà níbí ìmọ̀ ọ̀làgbájú tó gbé wọ́n sí Ayébọ̀bọ̀, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó ẹ̀yin aráalé, ẹ má gbàgbé ìròyìn tá a kà fún yín o.
Bẹ́ẹ̀ni.
Bá a ṣe ná gan bí wọ́n ṣe taari ìròyìn yẹn sí wa taari òun la ní ká sọ fún yín.
Dáadáa.
Wọ́n ní àwọn àjọ NAFDAC, wọ́n ní wọ́n fi síta pé kí àwọn tó bá ń jẹ Indomie, wọ́n ní ká ṣọ́ra fún Indomie kan tó pè ní Indomie vegetable flavour. Indomie yẹn ni wọ́n sọ pé àwọn èròjà nú ẹ̀, wọ́n ní Wọ́n ló léwu díẹ̀, so wọ́n ní káwọn èèyàn ṣọ́ra fún.
Ó kù díẹ̀ káàtó.
Wọ́n dẹ̀ tún ní pé kẹ́ ẹ tó ṣàkíyèsí pé Indomie tí wọ́n ń sọ yìí, pé expiry date ẹ̀, wọ́n ní ọjọ́ 6 oṣù keje ọdún 2026 òun ló wà ń bẹ̀. Ọdún wọ́n ní wọ́n sọ orílẹ̀-èdè ibi tó ti kó wọlé, ṣùgbọ́n tẹ bá ṣàtìrì ṣe é pé gbogbo Indomie kọ́ ni wọ́n ń sọ, ṣùgbọ́n wọ́n ń try láti sọ pé Indomie vegetable flavour, wọ́n ní kẹ́ ẹ ṣọ́ra fún. Tó bí a ṣe wọlé sórí ìlà, a kí gbogbo àwọn aráalé lẹ́ẹ̀kan sí pé wọ́n káàbọ̀. Ẹ jẹ́ àpolówó ọjà bíi méjì. Tá a bá ti dé, a wà bọ́ sínú agbami ètò QH Property. Fẹ́yìn tẹ́ fẹ́ ra lẹ̀ torí insecurity tó ń lọ káàkiri, ẹ̀yin tẹ́ fẹ́ ra ilẹ̀ sí orílẹ̀-èdè Ghana torí pé Ghana wà peaceful, àbẹ́yìn tẹ́ fẹ́ ra lẹ̀, ẹ̀yin tẹ́ fẹ́ ra lé, ẹ̀yin tẹ́ fẹ́ ra lé síbí tẹ́ lówó ẹ̀, àbẹ́yìn tẹ́ fẹ́ ra lẹ̀ tẹ́ fẹ́ kọ́, àbẹ́yìn tẹ́ fẹ́ ra ilẹ̀ sílẹ̀ lọ́pọ̀ yanturu tẹ́ máa tún tà in the nearest future, ẹ kàn sí wa ní QH Property. Ẹ jẹ́ àpolówó ọjà, à ń padà bọ̀.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá. Ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko látàrí ìlà ìlò àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14 Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
So bí ó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn. A kí gbogbo ẹ̀yin ìyá àti gbogbo ẹ̀yin bàbá wa pé ẹ káàbọ̀ sí orí ètò fún tọ̀tẹ̀ yìí. A kí yín lọ́tùn, a kí yín lósì, a kí yín ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Ẹ rí, ká tó tẹ̀ wájú lórí ètò, ká lọ kí gbogbo ẹ̀yin ìyá ìyá, ẹ̀yin bàbá bàbá, ká kí ẹ̀yin ìyá ìyá, ẹ̀yin bàbá bàbá. A kí mọ́mì wa Mrs Abigail, àbí kí n sọ pé Dickiness Abigail Mobọ́lájí, ẹ káàbọ̀ sórí ètò mọ́.
A kí wọn sórí ètò.
Ah, kí ló dé tẹ̀ ń kí Mrs Abigail Mobọ́lájí bẹ́ẹ̀ yẹn?
A kí wọn, kí wọn káàbọ̀ sórí ètò.
Irọ́, mo ní mo kí Dickiness Abigail Mobọ́lájí, ohun tọ́ọ̀gì lẹ fi kí wọn.
A kí wọn, kí wọn káàbọ̀ sórí ètò.
Ohun àbòsí nìyẹn, nígbà tí àbòsí nìyẹn. Ah, ẹ káàbọ̀ sórí ètò mà, ẹ mọ́mí wa Dickiness Abigail Mobọ́lájí.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ sórí ètò mà. Ẹ̀yin aráalé, bá a ṣe ń kí yín, àkí ẹlẹ́gbọ̀n àgbà Mr Ayékòótọ́, àkíyàn pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Actually. Ẹlẹ́gbàgbà tí ojoojúmọ́ tì mí.
Akí Mr Ṣeun láti Agége.
Agége.
Agége lọ̀gá wà.
A kí wọn.
Agége lọ̀gá ń gbé.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ sórí ètò. Ọmọ jagun láti Libya, ẹ káàbọ̀ sórí ètò. Mọ́remí Àjàǹsòrò, ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn káàbọ̀. Bẹ́ẹ̀ni.
Àlàájà Bùnmi, girama àwọn bọ́ìsì, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
Kí wọn o.
Àlàájà Animaṣahun, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn o, a kí wọn
Akí senior prophetess Mama J.
A kí wọn káàbọ̀ sórí.
Senior prophetess Mama J, ẹ káàbọ̀ sórí ètò.
Mama J. A kí wọn o.
Grandma àfin, ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni, a kí wọn.
Grandma àfin náà ti wọlé sórí ètò.
A kí wọn.
Akí grandma àfin, ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn.
Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland, lára àwọn kókó tá a lè gbàgbé lórí ètò, ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn káàbọ̀.
Ìyáàfin Monique Akínpẹ̀lú, yèyé àtúnyẹ̀ṣe of QH Radio.
Wọn ti tọ́ ìwà ṣe ní Christmas yìí o.
Ẹ àmọ́ wọ́n ti ń tún ṣe tipẹ́. Mo sì mọ̀ pé àwọn tí wọ́n tún ṣe tipẹ́, ti Christmas yìí ó kéré fún ọ.
Wọ́n gbọ́dọ̀ tún ti Ó kéré wájú Ọlọ́run.
Akíyàfin Monique Akínpẹ̀lú, ẹ káàbọ̀.
A kí wọn káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Sánú wa Mrs Abraham lọ, akíyan kíyan kíyan.
Ìlọ. A kí wọn bẹ́ẹ̀.
Kíyan káàbọ̀.
Bẹ́ẹ̀.
Ẹ láwọn ò tí ì tó ayé yín ṣe o. Ok, àwọn ìṣe ìyá táyé ṣe.
Àwọn yẹn ṣe àtàyè ṣe.
Ẹ kí wọn lọ káwọn ṣe.
Ayẹyẹ atọ́nà fún ṣe làwọn.
Làwọn tí wọn. Akí Mrs Ọmọtọ́lá Ọ̀làríwájú.
A kí wọn, a kí wọn
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Yes.
Akí Mọ́remí Àjàsòrò, Top striker, Mọ̀mí Èkìtì, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà.
Àjàsòrò, bẹ́ẹ̀ ni, top striker. Èmi lọ́kọ wọn.
Ẹ̀yin lọ́kọ wọn.
Ọkọ Yorùbá ni.
Alájà Dáúdù, ìyá àdínní wa láti Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni, a kí wọn.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà. Àwa kí Mr Adéwùmí láti Amẹ́ríkà. Ah, Mr Adéwùmí, èèyàn wa gidi gangan.
Tẹ̀lé pé mo dákẹ́.
Ṣé pé Mr Adéwùmí ò tí ì fún lówó Christmas?
Ó tún ẹ́n.
Ṣé Mr Adéwùmí ò tí ì fún lówó Christmas?
Wọ́n sì fún wa, orúkọ wọn padà tuntun létí mi.
Ah, ó kọ wọn ti pẹ́ o.
Ó ti pẹ́ wá.
Wọ́n wá padà tuntun.
Tuntun létí.
Ẹ mọ̀ wọ̀rí, wọ́n máa ṣe tó yẹ kán ṣe láìpẹ́. Ẹ ó dàbí eléégún kan bàdàn, wọ́n á ní pàábò tí ń pọmọ ọlọ́mọ pa.
Pa.
Tó bá ti rọ́mọ tiẹ̀, wọ́n mọ̀ pé tó bá rọ́mọ ọlọ́mọ, ọmọ pa wọn ni.
Bẹ́ẹ̀ni. Ọmọ pa wọn.
Ó wá ń jáde lọ́jọ́ kan, bó ṣe jáde títí báyìí, ọmọ ẹ̀ lórí.
Bó ṣe lulu fún mi.
Àwọn olùbábẹ̀rẹ̀ pàábò tí ń pọmọ ọlọ́mọ pa.
Pa.
Mo mọ̀ pé Mr. Adéwùmí wọ́n á fẹ́ bínú ṣe nǹkan kan.
Adéwùmí Kọ́ má bínú ṣe.
Ká má bínú ṣe.
Ká ṣe látẹnu.
Ká fẹ́ láti inú ọkàn wọn.
Ká ṣe.
Torí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, ẹ fẹ́ jẹ́ kí Mr.
Fẹ́.
Adéwùmí bínú. Ẹ káàbọ̀ sórí ètò, Mr.
A kí gbogbo wa, a kí gbogbo wa
Adéwùmí. Ẹ káàbọ̀ sórí ètò sà. Bákan náà, a kí ìyá wa Mrs. Rebecca Betiku.
Betiku.
Mrs. Rebecca Betiku, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò fún tọ̀tẹ̀ yìí.
A kí wọn káàbọ̀. Bẹ́ẹ̀ni.
Bákan náà la kí gbogbo àwọn èèyàn Mr. Moses D1 láti France.
A kí wọn.
Mọ́mí wa Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland, A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
Banjọ, Akínwọn.
A kí Mrs Ọmọwá láti UK pé wọ́n káàbọ̀ sórí ètò.
Akínwọn.
Tó bí àwọn èèyàn bá tó ṣe ń wọlé, A mọ̀ fi tó yín létí, tá a sì jẹ́ kẹ́ máa mọ̀.
Àwọn akíyan.
Díkínẹ́sì Ọláìdé Adédèjì, ẹ káàbọ̀ sí orí ètò bákan náà.
Akínwọn, akíyan.
Ayé gbẹ̀ngbẹ̀, Ìyábọ̀ Òjó ṣe birthday lánàá. Birthday tí ó wá ṣe yẹn, òun ló gbé àwọn ọ̀rọ̀ kan jáde. Ṣé ẹ mọ̀ pé níbi a bá ti ń sọ̀rọ̀, ọ̀rọ̀ máa ń kọ̀rọ̀? Ibi a bá ti ń sọ̀rọ̀, ọ̀rọ̀ máa ń kọ̀rọ̀. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó padà jáde débi wípé àwọn èèyàn wá kọ àwọn ọ̀rọ̀ kan, ó lọ bí gbólóhùn mẹ́rin. Ọ̀rọ̀ mẹ́rẹ̀ẹ̀rin ó ní nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò. Àmọ́ kó tó di pa lọ, a kí ọmọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Ṣèyí Tinubu pé ó kú oríire ti oyè tí wọ́n fi dá lọ́lá.
Ọ̀kan lọ́mọ.
Ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá. Now, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn tí wọ́n fi joyè tán, Aláàfin tìlú Ọ̀yọ́ wọ́n padà sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n fi Ṣèyí Tinubu jẹ ọ̀kan lọ́mọ tán. Ọ̀kan lọ́mọ di mẹ́ta.
Tálẹ̀ rúmbà.
Ntí ẹ̀ wàá rò pẹ̀lú ń bá kankan, bẹ́ẹ̀rù bá sì ń bà kan yọ, àwa ò lè mẹ́tẹ́rù ń bà. Bàbá kan bẹ, wọ́n ń pè wọ́n ní Senator Ridwan Sọjí Àkànbí. Àwọn jẹ́ ọ̀kan lọ́mọ ilẹ̀ Ìbàdàn.
Ó dé ní.
Ọ̀kan lọ́mọ ilẹ̀ Ìbàdàn.
Ó di ní.
Prince Dọ̀tun Sanusi, tí wọ́n ní Ìlàjì Resort.
Sanusi.
Àwọn wọ́n fáwọn ọ̀kan lọ́mọ ilẹ̀ Oòduà.
Ilẹ̀ Oòduà.
Ṣèyí Tinubu, ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá. So gbogbo ẹ̀ náà inú Yorùbá náà ni. Ibi tá a wá lọ ń bẹ̀ ni pé Aláàfin ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan lẹ́yìn ìgbà tí wọ́n parí oyè yẹn. Aláàfin sọ sínú ìwé ìròyìn, wọ́n ní àwọn nìkan ni ọba tó láṣẹ láti fi èèyàn jẹ oyè tó lè kárí gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n ní lẹ́yìn àwọn kò sọ́ba mi tó tó bẹ́ẹ̀ mọ́, ìpè àwọn nìkan làwọn ní àṣẹ láti jẹ́ pé oyè tó lè kárí gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n lọ́dọ̀ àwọn nìkan ló ti lè wá. Ìyẹn dàbí ìròyìn tí wọ́n fi síta. Now, ìgbà tí Ìyábọ̀ Òjó ṣe ọjọ́ ìbí, ó jó, ó yọ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n dẹ̀ kí kú oríire. Ayé gbẹ̀ngbẹ̀ wò la wá dé tẹ̀ ń pariwo báyìí?
Ẹ bẹ́ẹ̀ ṣe pè mí ní inú mi dùn ni.
Ah ah.
Bóyá yóò tún yọ owó.
Ẹ bá mú wò mí.
Alhaji.
Ẹ bá mú wò mí.
Wọ́n ní ẹ bá dúpẹ́ orí àná yóò rú mi gbà.
Mo fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ ìtàn kí n tó padà wá sọ́dọ̀ Lọ́lí Màmá ni o. Ẹ rí pé mi tí kì Lọ́lí Màmá.
Àgán gbáradì fún yàbíjì.
Ẹ ń gbáradì.
Fún yàbíjì.
So ibi tí mò ń lọ ni pé bó ṣe sọjọ́ òbí tán, ọ̀rọ̀ pọ̀, àwọn èèyàn kí wọ́n kí wọ́n kí wọ́n kí ọkọ ẹ̀ àbí boyfriend àbí man friend ẹ̀ gan-an, ẹ̀ kí náà pé máa yẹn.
Ọkọ ẹ̀.
Àwọn náà kì í torí wọ́n ní ẹ̀sọ́ ọkọ, but ká ọkọ náà làwa ó pè é.
Ọkọ làwọn ó pè é.
Àwọn náà kì í, ṣùgbọ́n kíkí tó wá ju kíkí lọ,
Náà kí aràn.
Ní kíkí tó wá yàtọ̀ inú gbogbo kíkí.
Náà kíra wọn.
Kíkí yẹn ló wá mú ètò wá. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ níbi kíkí yẹn? Àyè gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Òun ni pé ìgbà tí Kẹ́mi Olúnlọ́yọ̀ fẹ́ kí Ìyábọ̀ Òjó, wọ́n ní tó àwọn kí Ìyábọ̀ o, àwọn sì kíkú oríire ọjọ́ òbí. Wọ́n ní gbogbo ìjà táwọn àti ẹ̀ ń jà láti yọ ọdún ìwá, wọ́n láwọn ti dáríjìn wípé yọ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín Ọlọ́run.
Wọ́n ní ṣùgbọ́n ibi tí nǹkan dé dúró, àwọn fẹ́ kó ṣe kinní kan kó lè bá rí ìdùnnú Ọlọ́run. Wọ́n ní alákọ̀ọ́kọ́, wọ́n ní kó lọ tọrọ àforíjì lọ́wọ́ ẹbí Mohbad.
Wọ́n nítorí ipa tó kó látàrí ikú Mohbad yẹn, wọ́n ní ọjọ́ bí ẹ̀ kó lè ṣèso re. Wọ́n ní à ń fẹ́ fún nímọ̀ràn pé kó lọ bẹ ẹbí Mohbad nítorí ipa tó kó látàrí ikú ẹ̀. Àwọn èèyàn sóràkì, oníkálukú bẹ̀rẹ̀ sí í wọlé.
Kí ló lè mọ̀rọ̀ báyìí wá?
Kí ló lè múrú ọ̀rọ̀ báyìí wá?
Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀.
Eégún aláré, ẹ bá mú wò mí.
Ìpòwe aláàjì, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ ni aláàjì ìpòwe.
Wọ́n ní lẹ́yìn ìgbà náà, wọ́n ní ipa takuntakun tí VDM kó lọ́wọ́ ìbẹ̀rẹ̀ tí Ìyábọ̀ Òjó sì fẹ́ rán lẹ́wọ̀n, wọ́n ní kó lọ tọrọ àforíjì lọ́wọ́ VDM náà fún bó ṣe ń pètè aburú fún un lábẹ́nú, bó ṣe fẹ́ rán lẹ́wọ̀n àti ẹ̀wọ̀n kan tó lọ ń gbà kan báyìí. Wọ́n lẹ́lẹ́kẹta ń bẹ̀, wọ́n ní kó tọrọ àforíjì lọ́wọ́ Lizzy Anjorin.
Ah. Gbogbo wọn tó kàkà láyé aláàjì, bí ẹ̀sáàmù téèyàn mẹ́ pé ìyìn lè páàsì ni, torí ẹ̀ sáà ti ń kà mọ́ sáà ṣe hùn.
Mo rí pé sáà ṣe hùn.
Wọ́n ṣe bọ̀.
Tẹ́ bá ṣe hùn bò mí.
Ìwà lè ṣe hùn mọ́ ẹ pé Lizzy Anjorin tí mo ṣe ah.
Mo rí tẹ́ tún ní à. Ibi tí mò ń lọ ni pé
Àti Kẹ́mi wọn àwọn adáríjì náà nù.
Ah, ìgbà mo gbọ́rọ̀ yìí, mo ní ń sọ fàyè bọ̀bọ̀.
Wọ́n ti dáríjì.
Àtàwọn aráalé.
Ṣùgbọ́n kó lọ ṣe báyìí.
Ọwọ́ ajá àwọn nǹkan tó jẹ́ pé bíi no going area lálẹ́ gbogbo ẹ̀.
No going Aláàjì.
Ẹ wo bí wọ́n ṣe sọ jáde, mo ní tó, àfi ká gbé ọ̀rọ̀ yìí, àfi ká gbé lọ sọ́dọ̀ àwọn aráalé o, kán dẹ̀ bá wa dá sí i pé tó ọjọ́ bí Ìyábọ̀ Òjó tó ṣe, àwa náà kíkú ọjọ́ bí lábẹ́ bí ti wulẹ̀ kó mọ, lábẹ́ ti wulẹ̀ kó rí, àwa náà kíkú ọjọ́ bí o. Ṣùgbọ́n àwọn nǹkan tá àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ òun là ní a sọ fún yín. Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ kàkálẹ̀, wọ́n ní kó lè gbádùn ara rẹ̀, kó sì lè gbádùn ọjọ́ bí ẹ̀ gan. Wọ́n ní kó gbìyànjú kó yá lọ bẹ ẹbí àwọn ẹbí tó bí Mohbad nítorí ipa tó kó ń gba ikú Mohbad yẹn ò dáa rárá. Wọ́n ní bákan náà kó lọ bẹ VDM fọ́pọ̀lọpọ̀ ìka tó ṣe fún bó ṣe fẹ́ràn lẹ́wọ̀n àtẹ̀wọ̀n tó lọ ń jò ní. Wọ́n ní kó dẹ̀ lọ bẹ Lizzy Anjorin náà pé àwọn nǹkan tó ṣe fún Lizzy náà ò dáa. Mo ní ọ̀rọ̀ yìí ga, ó kàn mí láyà, àmọ́ síbẹ̀síbẹ̀ àní bọ́rọ̀ bá ṣe rí kó ṣe tó, ẹnu náà la fi sọ. Ìta gbé wá sórí ètò nìyẹn. Kí lẹ rí sí ọ̀rọ̀ tí àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ? Ìta mú wá sórí ètò nù tó akíyà ẹgbẹ́ wa o.
Akí wọn o.
Ẹ sọ̀rọ̀ òkè.
Akí wọn o.
Akílọ́lì màmá.
Akí wọn kí wọn o.
Akíjọ́lì màmá.
Àtúwà ń kí wọn kí wọn o.
Akíkùn.
Bẹ́ẹ̀ la wà ń kí wọn lẹ́ẹ̀kan sí.
Akímọ̀mọ́ olóyè rẹpẹtẹ.
Akí wọn kí wọn.
Ebi ẹ ti pè lẹ́ẹ̀kan sí, ó ti tọ́ síbẹ̀ nìyẹn.
Ẹ jẹ́ máa kí wọn lọ.
Akí matron wa.
Bẹ́ẹ̀ ni.
Lọ́lì màmá, màmá olóyè rẹpẹtẹ, ìyá rere gẹ́gẹ́ bí grandma fín bó ṣe máa ń pè wọ́n. A dúpẹ́ lọ́wọ́ yín o lórúkọ gbogbo àwọn sàbẹ. In fact, mo ti rántí pé
Ẹ fẹ́ fún wa lówó. Mo lè bẹ́ẹ̀ rántí pé ẹ fẹ́ fún wa lówó.
Ẹ jẹ́ kí tí lọ́lì màmá bá ti fún mi lówó, máa fún yín.
Ẹ̀yin mò ń sọ, aláàjì.
Ẹ àní ẹ jẹ́ kí lọ́lì màmá fún mi lówó náà. Ó lówó kan tí mò ń retí látọ̀dọ̀ wọn.
Ìyá àbèjì.
Mò ń retí owó kan lọ́dọ̀ lọ́lì màmá.
Lọ́dọ̀ Màmá àbèjì.
Tó bá ẹ ẹ ẹ Samaja, ẹ káàbọ̀ sórí ètò. Samaja ní kí n bá play kí n fún ọ.
Ẹ ṣé, mo dúpẹ́ o, mo ti rí àláàtì o, mo mọ̀ lóore o, mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an ni.
Ìjọ wo ni Jimoh kọ́ ni?
Mo dúpẹ́ lọ́wọ́ lọ́lì màmá náà.
Jimoh ni.
Mo gbàládùra pé Ọlọ́run bá mi máa wà pẹ̀lú wọn, iṣẹ́ wọn ò ní díṣẹ́ wọn ò ní tọrọ jẹ, wọn ò ní tọrọ mu o. Àlàáfíà ara, Ọlọ́run bá mi jogún ẹ̀ fún wọn.
Àmín.
Ọlọ́run má bá mi gbé wọn lọ́wọ́ sókè.
Àmín.
Lágbára Ọlọ́run, wọn ò ní táwọ́ náà, wọn ò ní fòṣì ló gbà. Aláàjì, ẹ̀yin náà, ẹ̀yin lẹ jẹ́ kí èjìká yẹ̀ lọ́rùn, kí aṣọ yẹ̀ lẹ́yìn èjìká èèyàn o. Ẹ̀yin náà ní lẹ́gbẹ́. Mo dúpẹ́ fún opportunity tẹ́ fún mi náà. Ọlọ́run á bá mi wà pẹ̀lẹ́ yín náà, Ọlọ́run á bá mi pèsè fún yín o.
Àmín.
Iléeṣẹ́ QH Radio ò ní dàrú, kò ní bàjẹ́, kò ní jóná láṣẹ Èdùmàrè.
Àmín.
Òkè òkè lọ́wọ́ afúnni ń gbé, òkè òkè lẹ́wọ̀n máa lọ o.
Àmín.
Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo family QH Radio. Ọdún ayọ̀ ni gbogbo wa máa ṣe o lágbára Ọlọ́run. Àjọ péjú ṣe New Year náà ni o lágbára Ọlọ́run. Ẹ ṣé gan Aláàjì, mo mọ lóore o. Inú mi dùn, ayọ̀ mi kún o. God bless you mightily, sir. Màá pè lórí ètò ní ọ̀sẹ̀ tó ń bọ̀ láti tún dúpẹ́ dáadáa lọ́wọ́ yín.
Ah, ok. Friday lélẹ̀.
Sanyaolu chairman àjọ ọ̀tún ẹgbẹ́.
Ọjọ́ tí ẹlẹ́gbọ̀n àgbà ṣe é pé ẹ̀gbọ́n wọn rèé.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́gbọ̀n àgbà darapọ̀ mọ́ rédíò yìí.
Bẹ́ẹ̀ni.
Mr. Ayékòótọ́, wọ́n darapọ̀ nítorí kán lè ra àǹfààní. Àǹfààní wa ń wọlé bá wọn bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn míì darapọ̀ rí tí wọ́n wá gbà wá, wọ́n gbà wọ́n lọ bọ̀, wọ́n fẹ́ padà wọlé, àtìlẹ̀kùn mọ́ wọn. Ẹ wá wo Samaja náà, àwọn náà wọlé sí rédíò yìí. Bí wọ́n ṣe wọlé, àwọn náà wọlé nítorí pé wọ́n fẹ́ gba oore, pé wọ́n tiẹ̀ rí pé Lọ́lí Màmá ń pín owó ọdún yẹn níjọ́ Friday. Wọ́n béèrè pé ẹ ti gbàgbé mi. Fúnra wa la rántí, fúnra wa la rántí wọn. Kí n má fẹ́ fàyọ ni pé tí àwọn èèyàn bá wá ń dúpẹ́ pé Aláàjì ẹ ṣé o, ọpẹ́lọpẹ́ yín o, ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní Lọ́lí Màmá àti gbogbo àwọn ìyá wa tó ṣẹ́kù.
Bẹ́ẹ̀ni. Pátápátá.
Torí ṣe rí, mo máa ń gba kinní kan gbọ́ tí mo dẹ̀ fẹ́ káwọn ìyá wa ó mọ̀. Ṣe rí ẹni tí ò ṣe lénìí, ayé gbẹ̀ngbẹ̀, ẹni tí ò ṣe lénìí ó lè ṣe ń gbà mí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn ìyá wa pátápátá là ń dúpẹ́ lọ́wọ́ wọn.
Ọpẹ́ làǹdó.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá.
Bẹ́ẹ̀ni.
Torí mo rí i pé ibi tọ́kàn yín balẹ̀ dé ń sìn, owó ọdún Lọ́lí Màmá ni.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ pẹ́ tó ń retí tàwọn ìyá tó ṣẹ́kù.
Lágbára Ọlọ́run aláwùrà bí.
Lọ́lí Màmá, dúpẹ́ lọ́wọ́ yín o.
Adúpẹ́ lọ́wọ́.
Ló kọ gbogbo àwọn sábẹ́.
Àsọpọ̀ àdúpẹ́ o.
Àtèmi náà.
Àdúpẹ́ o.
Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Torí pé táwọn yìí bá ti ní Aláàjì, lóòótọ́ Lọ́lí Màmá ń fún wa, ọpẹ́lọpẹ́ yín tí ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní Lọ́lí Màmá. Torí Ọlọ́run ló ń fún yẹn ní nǹkan.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ̀pọ̀ Ọlọ́run ò lè da owó látòkè, ó máa rán èèyàn ni.
Alẹ́. Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ pé Ọlọ́run jẹ́ kí Lọ́lí Màmá ò jẹ́ ìkan lára wa. Àwa dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá náà tọ́lọ́run rán wọn tí wọ́n sì ń jẹ́.
Àdúpẹ́. Bẹ́ẹ̀ni.
Ojú òní tí wọn.
Àmín.
Ẹ̀ka yìí náà tẹ́ náà sí.
Ẹ ti lójú òní tí òun sì ti sàmì.
Bẹ́ẹ̀ ni.
Ó ti kó gbogbo ẹ̀ náà. Àmín.
Tó ẹja ti bi pẹlẹbẹ ọ̀rọ̀ yẹn, ẹja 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 mọ́lẹ̀ jẹ.
Ká mọ, èmi ò sọ ọ̀rọ̀, mo ní ká mú ọ̀rọ̀ ní ọ̀rọ̀ lèmi sọ o. Aláàjì.
Ó yé mi, ẹ máa bọ́rọ̀ bọ̀.
Ọ̀rọ̀ tẹ́ ẹ gbé wá Aláàjì lálàkọ̀kọ́, akí mọ̀mọ́ wa tó ti fún wa lówó ọdún ojú òní tiwọn. Bẹ́ẹ̀ àwọn mọ̀mọ́ wa, bàbá wa yòókù náà tí wọ́n ń gbọ́ wa, àmọ̀ wípé
Mo tiẹ̀ láìkí yín tẹ́ ẹ̀ pé Lọ́lí Màmá ni màmá yín mọ́, tẹ́ ẹ̀ pé ní àbèjì mọ́.
Mo ní Màmá wa.
Màmá wa náà ní kẹ́ ẹ mọ̀, bẹ́ẹ̀ ni màmá wa ni wọ́n. Bẹ́ẹ̀ ẹ mọ̀jẹ̀ gbọ́ àbèjì mọ́.
Na aya orúkọ tó wà lè pè wọ́n torí pé àwọn ni màmá wa, ìyá àbèjì ni wọ́n.
Ẹ̀yà.
Àtẹ̀yìn màmá wa àti bàbá náà tó kù tá a ti rọwọ́ yẹn, àmọ̀ wípé ẹ̀ dojú tí wàá rí ojú òní tì yín. Aláàjì, Ètò tẹ
Ìgbàgbọ́ yóò sì mú ìlara dá. Jésù Kristi Olúwa wa.
Àmín. Ètò tẹ gbé wá Aláàjì, ní alákọ̀ọ́kọ́ àwa náà kí àǹtí Ìyábọ̀ Òjó pé wọ́n kú ọdún, wọn kú yìí dùn o.
Ẹ̀yin náà kí ẹ.
Mo kí wọn, kí wọn. Ọ̀rọ̀ kan lèmi náà wàá sọ fún wọn ká tó máa bẹ́tò lọ.
Ọ̀yà.
Wípé gbogbo ohun tí wọ́n ṣe fọ́mọ ọlọ́mọ, àwọn náà gbà á o.
Ṣé èsì ìpìlẹ̀ ń ṣe?
Èpè kọ́.
Ẹ jẹ́ àgbéyẹ̀wò dáadáa o.
Òbí kọrin, ó ní ẹni ṣeré kó múra
Ṣeré, ẹni ṣèkà kó mú àṣìkà, àtòrí àti ìkà ìkan kí gbé. Ìmọ̀ràn tí orin òbí ń tiẹ̀ pọ̀tọ̀rọ̀ yín sì èsì ìpìlẹ̀ fẹ́ ìjọba yìí.
Èpè kọ́ Aláàjì.
Lóòótọ́.
Aláàjì, ẹ tó bá ń ṣàdúrà tó ń ṣeré fọ́mọ ọlọ́mọ, ibi tọ́mọ tiẹ̀ náà bá wà, rere ó mọ̀ bá náà ni. Ẹ tó bá dẹ̀ ń ṣe burúkú sọ́mọ ọlọ́mọ, níbi tọ́mọ tiẹ̀ náà bá wà, bákan náà ó mọ̀ bá náà ni.
Èmi ò sọ wípé Ìyábọ̀ Òjó ṣe búburú o, mi ì ló ṣe rere o, ṣùgbọ́n mo sọ wípé mo kí wọn pé wọ́n kú ọjọ́ ìbí o, ọ̀pọ̀lọpọ̀ ọdún wọn ṣe o. Ṣùgbọ́n gbogbo tí wọ́n ṣe fún ọmọ ọlọ́mọ àti gbogbo ọwọ́ tí wọ́n gbé nínú ìgbésí ayé àwọn ọmọ ọlọ́mọ, lágbára Ọlọ́run, Ọlọ́run fi san fún wọn gẹ́gẹ́ bí ohun tí wọ́n ṣe, gẹ́gẹ́ bí ìwọ̀wọ̀ Ọlọ́run fi san.
Tó bá jẹ́ pé wàwọ̀ wọn dáńkọ́.
Ẹ ṣe pé ń sọ pé àwọn dàbí ò dáa.
Ok, kò fẹ́ jọ ìpè mọ́ lójú mi, kò fẹ́ jọ ìpè mọ́.
Gbogbo ohun tó máa ṣe, gbogbo ìwà tó bá wù, gbogbo ọwọ́ ẹsẹ̀ tó máa gbé lórí ọmọ ọlọ́mọ ni, lórí àwọn èèyàn ni o, Ọlọ́run ọba òkè yóò san ní dáadáa fáwọn náà. Ọ̀rọ̀ tí ẹ gbé wá Aláàjì pé àǹtí Kẹ́mi sọ wípé tó bá lè ṣàwọn nǹkan tẹ́ ẹ kà sílẹ̀ yìí, yóò lè mọ ọjọ́ bí ẹ̀ jẹ́ kí inú Ọlọ́run gan dùn sí wọn. Mo ṣe sọ pé à á jẹ́ pé àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ gan ṣe ń bá wọn jà nìyẹn pẹ̀lú tẹ́nìkan lọ ṣe yìí, nítorí ó dàbí pé kẹ́nìkan wá fọ́ lé yín tó jí gbogbo dúkìá lọ, tàbí kó wá pààyàn sínú ilé kọ́ káṣílẹ̀ wá tún ká sọ pé mo ti dáríjì ọ o, mo ti dáríjì ọ, ó wà lọ police station fúnra rẹ̀, ó wà lọ sọ pé nǹkan báyìí báyìí ló ṣe, á jẹ́ pé wọ́n ẹ̀ dáríjì náà nù.
Lọ fara rẹ fọlọ́pàá.
Lọ fara ẹ̀ fọlọ́pàá, ẹ̀ dáríjì náà nìyẹn. Nígbà tí wọ́n ní pé alákọ̀ọ́kọ́ kí àǹtí Ìyábọ̀ Òjó kí wọ́n lọ bẹ àwọn fámìlì Mohbad. Ṣé ẹ rí níbi tìyẹn Aláàjì, èmi ò support pé kí Ìyábọ̀ Òjó lọ bẹ àwọn fámìlì Mohbad.
Ẹ support idea
Mi ò support idea yẹn.
Ẹ sá o.
Ẹ ṣe Aláàjì. Ẹ̀yin bàbá yẹn, màmá wa, ẹ má bínú tó bá dàbí òwe gbogbo tí máa ń sọ o.
Ẹ kó opinion tọ̀dọ̀ tí
Ẹ̀yin náà lè máa ń sọ wípé bí onígbà bá ṣe pé gbá ẹ̀, bí onígbà bá ṣe gbé igbá ẹ̀ là ń bá gbé o. Aláàjì, àwa Yorùbá náà la dẹ̀ máa ń sọ pé bí ikú ilé àwọn olórin máa ń sọ, olórin fi kọrin, Yorùbá náà máa ń sọ, òbí ló fi kọrin. Ẹ má bínú pé orí mo wọnú ọ̀rọ̀ mi lónìí Aláàjì.
Mo ti ẹ̀rí pé nǹkan ni lọ́tẹ̀.
Òbí sọ pé bí ikú ilé ò pa ní tòde ò lè pa ní ara ayé ẹ gbọ́, bí ikú ilé ò pa ní tòde ò lè pa ní ara ayé ẹ gbọ́, àwọn tí ń bá ní jẹ, àwọn tí ń bá ní mu, àwọn gan lọ̀tá ẹni ọmọ aráyé kan. Aláàjì, ṣé nígbà tí Mohbad kú, ṣé Ìyábọ̀ Òjó wà nù lé ni? Kò sí bẹ́ẹ̀.
Rárá. Bọ́tà àwa mọ bó ṣe mọ̀ tó fi ní inú ilé ló kú sí.
Ẹ ṣe Aláàjì.
Ṣe kó náà sọ bẹ́ẹ̀.
Nígbà tí ọ̀rọ̀ lọ tọ́rọ̀ ń bọ̀, wọ́n sọ wípé Wùmí ọmọ Ìyábọ̀ Òjó ni, ara wọn ìránṣẹ́ tó máa fi ń ṣiṣẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Orí tí wọ́n fi sọ pé bí kúlí ò pani tòde ò lè pani wípé tí kú Mohbad ò bá ti àti inú ilé wá, ṣé Ìyábọ̀ Òjó mọ̀ di ẹni tó ń sọ wípé inú ilé Mohbad kú sí, inú ilé kan ló kú sí ni? Túgìrì àwọn bàbá Mohbad tí ò bá lanu sílẹ̀, ṣáláǹgbá Ìyábọ̀ Òjó ṣé yóò máa wọbẹ̀ ni?
Ara àwọn ìdí tẹ́ fi lẹ́ support.
Bẹ́ẹ̀ ni, torí pé táwọn ìdílé alọ́ba tó bá tó inú ilé wọn dáadáa ńgbà tí ọmọ wọn kú, ará àta ò ní máa wọlé wá máa ṣe tó wù wọ́n níbẹ̀. Lóòótọ́ star lọmọ wọn, lóòótọ́ star ni, ṣùgbọ́n ṣé bàbá Mohbad àti ìyá Mohbad, ṣé wọ́n dúró nídúró òbí? Ṣé wọ́n dúró nídúró òbí tí wọ́n fi ń yangàn nígbà tí Ìyábọ̀ Òjó tẹ̀sẹ̀ bọ ọ̀rọ̀ Mohbad? Ebi ìyá Mohbad ló ń dúró ti Ìyábọ̀ Òjó, torí pé wọ́n ti rí Ìyábọ̀ Òjó, wọ́n ti rí celebrity, wọ́n ti gbàgbé eruku tó pa ọmọ, wọ́n ti gbàgbé pé ògo táwọn gan sọnù gan, ògo yẹn ju ògo tí Ìyábọ̀ Òjó ní lọ.
Ojú ilé tó nǹkan ni lọ.
Wọ́n rí Ìyábọ̀ Òjó ńgbà tọmọ wọn kú pé àwọn ti ń ráwọn èèyàn, ṣùgbọ́n wọ́n ti gbàgbé pé ọmọ wọn tí àwọn ò dáàbòbò tó fi kú yẹ pé ògo tí Mohbad ní ó ju ògo Ìyábọ̀ Òjó lọ. Torí àwọn ilé máa wò pé àkíní mò ń sọ yìí, Alájà àti Ìyábọ̀ Òjó tó ti ń ṣeré tipẹ́, àmọ̀gbà tí Mohbad ṣe bẹ̀rẹ̀ orin, ògbà tí Mohbad kú, ṣébi tí ògo Mohbad tán dé, ṣé ògo Ìyábọ̀ Òjó tán débẹ̀? Rárá. Bóyá sọ wípé Àwọn òbí Mohbad ò dúró nídúró òbí.
So Ìyábọ̀ Òjó bẹ́ẹ̀ kò jẹ́ wọ́n lẹ́bẹ̀ẹ́.
Kò jẹ́ wọ́n lẹ́bẹ̀ẹ́ kankan.
So pé ikú ilé tó ti pa lọ́ọ̀yà aláǹgbá fi ráyè wọlé.
tó ti pa Ikú lè pa Mohbad, táwọn òbí Mohbad ò dúró bí òbí ni làwọn aláǹgbàtà fi ráyè wọlé. Láfi ráyè wọlé. Ó dáa, a lè sọ pé Ìyábọ̀ Òjó kò ní wà gidi, ó wọ́ kú díẹ̀ káàtó. Alhaji, ta ló pariwo jáde pé Mohbad gbọ́dọ̀ rí justice, pé wọ́n gbọ́dọ̀ wókù Mohbad?
Ìyábọ̀ Òjó.
Ṣebí bàbá ẹ̀ wà ń bẹ̀, ẹbí yẹ ẹ̀ wà ń bẹ̀. Nígbà tí Mohbad kú, tá ń gbòkú lọ sí police station, kí ni bàbá ṣe ń bẹ̀? Kí ni bàbá ṣe ń bẹ̀? Tí bàbá dẹ̀ ti ń sọ̀rọ̀ mi báyìí, mo mẹ́ta kí n clarify ara mi pé bàbá Mohbad ò like mi, èmi náà ò like wọn. Ẹ jẹ́ tètè sàn Aláàjì. Nígbà tó ọmọ wọn kú tí wọ́n débẹ̀ gẹ́gẹ́ bí abiyamọ, kí ni wọ́n ṣe? Egbó làwọn tá a ti gbọ́, Aláàjì. Nígbà tí ó bá di wípé júvì ẹ̀jẹ̀ lórí bẹ́ẹ̀dì, ìyá Mohbad ló lọ fọ júvì ẹ̀jẹ̀. Ìbá burú, ìyá Mohbad confirm sọ bẹ́ẹ̀.
Ó confirm ẹ̀.
Ìgbà tí bàbá Mohbad débẹ̀, kí ló dé tí wọ́n gba ẹ̀yìnkùlé wọlé tó fi wọ yàrá Mohbad, tí wọ́n kó àwọn jewelry sí Mohbad? Kí ló dé tí wọ́n gba ojúlé wọlé tó gbẹ̀ǹkùlé wọlé? Ṣé Ìyábọ̀ Òjó wà ń bẹ̀ ni nígbà tí Mohbad kú? Àwọn òbí, nígbà tó wọ́n kú tán débẹ̀, ibà rí àwọn ọwọ́ tẹ́gbẹ́ arútú tí wọ́n pa. Èmi ọjọ́ gbókùn Mohbad lọ sí police station ni. Itú wo ni bàbá Mohbad kú? Ipa wo ni wọ́n kó ń bẹ̀? Itú wo ni wọ́n pa? Ipa wo ni wọ́n kó ń bẹ̀ nígbà tó ń gbókùn Mohbad lọ sí police station? Wọn à kópa kankan bí òbí gidi. So gbogbo táwọn òbí gan ti ṣe, mi ò rí nǹkan tí Ìyábọ̀ Òjó tí òbí jáde wá lọ máa bẹ̀ wọ́n.
Lẹ́fin lọ́dọ̀ tí yín kò jẹ́ wọ́n lẹ́bẹ̀ẹ́.
Kò jẹ́ wọ́n lẹ́bẹ̀ẹ́, torí Ìyábọ̀ Òjó náà ló jáde tó ké gbajà wípé wọ́n ti pa Mohbad pakúpa, wọ́n ti lọ sí, wọ́n gbọ́dọ̀ wókù ẹ̀ jáde fún justice. Ariwo Ìyábọ̀ Òjó ló mọ̀ jáde ńgbà yẹn, káwọn èèyàn tó gba ariwo ẹ̀ kó tó di pé ìjọba sọ wípé káwọn ẹ̀ zoom òkú ẹ̀ jáde. Ebi bàbá mọ̀ ńgbà tán lọ sí ọmọ, ebi ìyá mọ̀ sí, wọ́n pa ọmọ tó ẹbí adìyẹ. Alájẹmújà tara wa jẹ. Òbí tó bá jóbi gidi ńgbà tó ọmọ wọn kú, ó níru ariwo, ó níru bó ṣe kàn fara ya. Ṣùgbọ́n gbà tó ọmọ kú, wọ́n ti sọ ohun tó ṣẹlẹ̀, wọ́n ti sọ ohun tó máa bá jáde ń bẹ̀. Ṣé bí lítàlítà lọ̀rọ̀ ń jáde pé tó wà nílẹ̀ tó pín.
Nínú ilé ìtẹ̀yìn ti copy.
Tó wà nílẹ̀ ó tó pín.
Mo nínú ilé ìtẹ̀yìn ti copy.
Bẹ́ẹ̀ ni tá a sì táwa ń rí lò. Ẹ jẹ́ àfojúnú wo Alájí ìjọ tí Mohbad kú. Ìjọ tí Mohbad kú, gbogbo ọ̀rọ̀ tí bàbá sọ gan wọn àti ìsọ tòótọ́ fún wa. Kí ló dé tí wọ́n gba ẹ̀ǹkùlé wọlé wọ yàrá Mohbad? Wọ́n lọ́mọ kú, ẹ̀ǹkùlé náà gbà wọlé. Wọ́n gbókù ọmọ wọn lábẹ́ staircase. Báwo ló ṣe feel ipe ọmọ bíbí inú àwọn tí ò sick àti ìyá Mohbad náà tó lọ́mọ ọmọ Mohbad ló ń fẹ́ tọ́jú?
Ìyàwó nìyẹn.
Abẹ́rẹ́ kí ẹ̀ mọ gbé láyé ẹ̀ lọ.
Àbí ẹ wo ọmọ wù mí.
Kó mọ gbé láyé ẹ̀ lọ.
Ẹ rí máa ṣe tiẹ̀ lọ, wo ò jẹ̀bi tiẹ̀.
Ṣàràdúrà mọ́ ni.
Ṣe ti rí àbádùn àdá.
Àlè ràdúrà.
Ẹ ó lójú ẹ tó tún lè máa bú wù mí lásìkò tá a wà yìí.
So Alájì, Ìyábọ̀ Òjó ò jẹ́ ẹbí Alọ́ba ní ẹ̀bẹ̀ kankan. Àwọn ẹbí Alọ́ba lẹbí ìyà. Àwọn ẹbí Alọ́ba, àwọn ẹbí Alọ́ba lẹbí tẹ̀ fi ń ṣépè fún ẹbí. Ẹ jẹ́ sọ bó ṣe ń dùn mí, Alájì. Àwọn ẹbí Alọ́ba náà bà justice for Mohbad jẹ́. Tó bá jẹ́ pé àwọn ará àtàtà ìṣẹ́ bí wọn bá ṣe gbé justice yẹn ní Alájì, a máa bá ìjọba orílẹ̀-èdè Nàìjíríà fà, a máa rí justice fún Mohbad. Ṣùgbọ́n àwọn ẹbí Alọ́ba lálátẹnujẹ bàbá Mohbad.
Lẹ́fì níyàbò jẹ́ wọ́n ní.
Ìyábọ̀ Òjó jẹ́ wọ́n ní kankan.
Pé so òun lè jọ lè ó lè jẹ̀bi tiẹ̀ lọ́tọ̀ o.
Ìgbà tí bàbá ló ń jókòó lórí TikTok tó ń cash out, tí wọ́n ń jà fún wọn tí sanwó àwọn, Ṣé Ìyábọ̀ Òjó ló ní pé kọlọmọ ọkùnrin TikTok ni? Ṣé Ìyábọ̀ Òjó ló sọ bàbá di celebrity ni tí bàbá sọ pé àwọn popular ju Yomi Fabiyi lọ? Ṣé Ìyábọ̀ Òjó ló ní pé kọlọmọ ẹ sọ̀rọ̀ lórí TikTok? Bàbá tó ń bọ̀ yẹn pọ̀ yẹn ń fọmọ ń cash out, àwọn gangan ló lórí, àwọn gangan ní CEO. Ṣé Ìyábọ̀ Òjó ló ní kọlọmọ cash out ni? Gbogbo owó tí wọ́n ń receive gbà yẹn lórí ọ̀rọ̀ justice for Mohbad, ṣé Ìyábọ̀ Òjó bá wọn mọ̀ sí ni? Ìgbà tó mọ wọn kú, Ìyábọ̀ Òjó sínú ilé. Tó bá tiẹ̀ jẹ́ wípé Ìyábọ̀ Òjó ló frontline WhatsApp group tí wọ́n head, ṣùgbọ́n gbà tó mọ wọn kú, Ìyábọ̀ Òjó sì ń bẹ̀. Kí làwọn ẹbí olóògbé ṣe? Báwo tá a jẹ́ ará àta tá à ń support justice for Mohbad, bá a ṣe ń gbé sókè ní bàbá Mohbad ń gbé wálẹ̀. Ìjọ tó bá ti ń gbé justice lọ síbi tó ti ń rí, tó ti lọ síbi òótọ́ ti fẹ́ jáde, ìbẹ̀rẹ̀ ti rí ìyá Mohbad àti bàbá Mohbad tí wọ́n ti bẹ̀rẹ̀ tiwọn. Distraction ní ṣáá látọ̀dọ̀ wọn. Bẹ́ẹ̀ ni.
Distraction.
Torí báwo ni ìyá Mohbad ó ṣe jáde máa sọ fún wa wípé bàbá Mohbad ló rán Prime Boy kó lọ gún Mohbad pa? Ṣé gbogbo tó tán sọ tó narrate ó jọ wípé wọ́n lọ gún pa ni? Báwo ni Mohbad ṣe máa jáde wípé kábíjò sí pé òun kọ́ ló bí Mohbad fún? Ṣé n tó kàn nìyẹn ní ìsìn? Ìbúrò justice for Mohbad láwà tó fi di pé bàbá fi ọ̀sọ́ ọjọ́ kan alẹ́ ọjọ́ kan dàbá ti pé DNA làwọn wá nísìn, tí wọ́n ti ṣe DNA àwọn sọ tó pọ̀ mọ́ àwọn. Ṣé Ìyábọ̀ Òjó náà ló ní ká lọ ṣe ogbò yẹn ni? Ìyábọ̀ Òjó ò jẹ́ wọ́n lẹ́bẹ̀ẹ́ kankan. Mo sì máa ń sọ gbogbo ìgbà, Ìyábọ̀ Òjó lè mọ da, ó lè mọ wúlò, àwọn lè mọ ṣépè fún pé kò níwà tó da, ṣùgbọ́n ó dáàbò bo ọmọ tiẹ̀, ó ràgàbọ̀ ọmọ tiẹ̀.
Ibi ẹ̀sán tẹ́ ẹ̀ parọ́, ibi ọjọ́ òbí ẹ̀, ó kéde kinní kan, ó lóun lọ lórí gbogbo àwọn obìnrin tí ò sí nílé ọkọ, ó lóun ní president wọn.
You see?
Ó sì fọmọ tiẹ̀ lọ́kọ, àmọ́ ti kéde ara ẹ̀ lọ́jọ́ òbí ẹ̀, ipò ní president gbogbo àwọn obìnrin tí ò lọ́kọ láì.
Tó bá tiẹ̀ ń ba yé àwọn ọmọ ọlọ́mọ jẹ́, ó dáàbò bo ọmọ tiẹ̀.
Àmọ́ fọmọ tiẹ̀, Ó rò pé wà àwọn òbí tiyín ni wọ́n ní ṣòro.
Àwọn náà níṣòro.
Saheed Òṣùpá ní ìyá ọmọdé yìí dà bó o lè ṣe sọ̀rọ̀ ẹ̀ báyìí, ó tọ́jú ọmọ tiẹ̀, ó fọmọ tiẹ̀ lọ́kọ, Ó wá jẹ president àwọn obìnrin tí ò gbélé ọkọ.
Lọ́kọ. Wọ́n ṣe wedding bíi party ọ̀nà mẹ́rin, wọ́n ṣe wọ́n lọ ṣe ní Tanzania. Àwọn bàbá Mohbad àti àwọn làwọn ọmọ ọmọ tọ́jú, àwọn ọmọ ọmọ dáàbò bò, àwọn ọmọ bó ṣe ń ràgà bo ọmọ wọn, ọmọ tó bá ti di kólógo ni. Ṣùgbọ́n Ìyábọ̀ Òjó òun dáàbò bo ọmọ tiẹ̀, ó ràgà bo ọmọ tiẹ̀, torí pé òun mọ iye ọmọ, òun mọ túmọ̀ ọmọ. Bàbá Mohbad àti ìyá Mohbad, àwọn ò mọ túmọ̀ ọmọ wọn.
Àmọ́ àwọn ọmọ tí ò bá ti gbé abẹ́ òbí wọn, ọ̀dọ̀ ẹ̀ ní ń bọ̀.
Ọ̀dọ̀ ẹ̀ ni yóò sì báyé wọn jẹ́.
Jẹ́jẹ́ ìròjókòó ẹ̀yin lẹ wá bá.
Ẹ̀yin lẹ́wọ́ bá, yóò báyé wọn jẹ́, ó sì ń dáàbò bo ọmọ tiẹ̀. Ìyábọ̀ Òjó ò jẹ ẹbí Mohbad lẹ́bẹ̀ lọ́dọ̀ tèmi o. Lóòótọ́ lè níwà tiẹ̀ tí ò dáa o, ṣùgbọ́n níbi tọ́rọ̀ justice for Mohbad dé, bàbá Mohbad ló dojú justice for Mohbad rú. Ọlọ́wà dẹ̀ bí wọ́n léèrè ẹ̀ wò, ọlọ́wà bí wọ́n wò. Lóòótọ́ àwọn náà bí Mohbad.
Àwọn Mohbad Ó ti dọ̀mọ́ gbogbo ayé o.
Ṣùgbọ́n ó ti di ti gbogbo àgbáyé. Torí àwọn nìkan kan náà ń wá justice.
Ó ti dọ̀mọ́ gbogbo àgbáyé.
Torí tó wá ń sọ̀rọ̀ pé justice for Mohbad, bàbá Mohbad ò dá owó kankan lórí ọ̀rọ̀ justice ọmọ wọn. Àwọn èèyàn, àwọn tẹ́ni, àwọn tó lọ mọ̀, àwọn tó lọ ń fìfẹ́ ọmọ ẹ̀ sí nínú ni wọ́n dá owó náà, raise owó tí wọ́n ń sẹ́ tó ń kó fún bàbá Mohbad. Bàbá Mohbad ò dá ogún wọn kankan sínú owó pé káwọn lọ síbi lọ fún justice ọmọ àwọn. Owó táwọn ẹlẹ́lẹ́ ń ṣiṣẹ́ fún nínú ogún nínú ọ̀la ni wọ́n ń send táwọn kó fún bàbá Mohbad pé lórí ọ̀rọ̀ justice náà ni. Bàbá tí wàá gbàgbé àná wọn, bàbá lọ́wọ́ àwọn ti bọ́ sínú ọlá wọn, àdàbẹ́ pàwọn ò sínú ọlá kankan, torí pé táìmù ń bọ̀ táwọn èèyàn ó gbàgbé wọn. Ìpè kọ́ torí Mohbad làwọn yẹn ṣe rántí wọn.
Ká sì wà nínú ọlá Ọlọ́run ló ní kó dùn kó pọ̀ kó pẹ́.
Ọlọ́run ni o. So nípa tápá abẹ́yẹn aláàjì, Ìyábọ̀ Òjó ò lọ́rọ̀ kankan láti lọ bá wọn fà, láti bá wọn láti bẹ̀bẹ̀ o.
Pé lójú tẹ̀yìn fi rí kinní yẹn.
Lójú tèmi fi rí o, àwọn náà bà justice for Mohbad jẹ́, àwọn náà dáàbò bo ọmọ wọn.
Tára ta ṣe bá wọn ṣe bó ṣe wù ú.
Aláàjì, ẹ jọ̀ọ́, nígbà tí ìyá Mohbad sọ wípé àwọn ká Wùmí àti mánéjà Mohbad lórí bẹ́ẹ̀dì Mohbad, ṣé Ìyábọ̀ Òjó wà ń bẹ́ẹ̀?
Kò sí bẹ́ẹ̀ ní tilẹ̀ ń tọ́lọ́.
Kí ni wọ́n ṣe gẹ́gẹ́ bí ìyá?
Wọn ò ṣe nǹkan.
Wọ́n ṣe kankan. Ìgbà tó bàbá Mohbad náà ń sọ tiẹ̀ wípé ọmọ ti máa ń complain wípé oògùn oorun ni wọ́n máa ń fi sóúnjẹ fóun láti lọ bọ́kùnrin mi lájọṣepọ̀, ǹjẹ́ kí ni wọ́n ṣe ń gbà ọ̀hún? Èyí bàbá náà ló jáde tó sọ wípé àwọn Naira Marley kọ́ ló pa ọmọ òun, wọn kọ́ lọ́gbọ́n ni.
Mo rántí.
Ṣé Ìyábọ̀ Òjó jẹyọ nínú gbogbo eléyìí ni? Ìyábọ̀ Òjó lẹ́bẹ̀ẹ́ kankan láti bẹ̀ wọ́n. Ìyábọ̀ Òjó ti kọ́ wọn lọ́gbọ́n pé èyí máa ń dáàbò bo ọmọ tiẹ̀ ni. Ṣé bí Yorùbá tó sọ wípé ọmọlọ́mọ là ń fi pàájí, ẹ bá rò wí ẹ náà nìyí pé ọmọlọ́mọ là ń fi pàájí. Nípa tápá bí Ìyábọ̀ Òjó lọ bẹ àwọn ẹbí Mohbad, kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀. Báwọn ẹbí Mohbad bó ṣe lè ṣe ọmọ tiwọn náà ṣe ṣe yẹn, àwọn yòókù náà kàn má dáàbò bò wọ́n, Ọlọ́run ó bá wọn dáàbò bò wọ́n. Nípa ti VDM pẹ̀lú Ìyábọ̀ Òjó.
Mo rí pé lẹ́yìn kọ̀ọ̀kan lẹ́ ń yọ.
Bẹ́ẹ̀ ni, nípa ti VDM, arígbà tí VDM tó gbọ́rọ̀ WhatsApp group jáde, a dẹ̀ rí wípé kò sẹ́ni kankan tó dárúkọ lórí ọ̀rọ̀ WhatsApp group yẹn tó jáde takú VDM pé rọ̀ ló ń pa.
Irọ́, kò sí.
Kò sí.
Lẹ́yìn pé kálukú ń bọ́ ta, wọ́n ń jẹ́wọ́ ipa tí wọ́n kó nú ẹ̀.
Wọ́n ń jẹ́wọ́. Tó bá wá jóòótọ́ àti lódodo ní nǹkan tí VDM ṣe yìí, WhatsApp group tó jóòótọ́ ni, tó dẹ̀ jẹ́ pé gbogbo lórí ọ̀rọ̀ nǹkan tí VDM sọ náà ni pé lórí ọ̀rọ̀ ikú Mohbad náà sì tún ní ẹ jọ̀ọ́, ṣé bàbá Mohbad sọ kankan pa Aláàjì? Ǹjẹ́ ṣé bàbá Mohbad tiẹ̀ fọjọ́ kan jáde rí pé VDM kú iṣẹ́ o lórí ọ̀rọ̀ ikú Mohbad tí wọ́n náà ń wá justice fún Mohbad? Ṣé bàbá jáde pé kàkí VDM kú iṣẹ́? Bàbá kò jáde. Lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àti VDM, tá bá ní kí Ìyábọ̀ Òjó bẹ́ VDM, bí ẹni pé akàn ilẹ̀ ti ṣú láago 8, àwa fẹ́ jẹ́ kó oòrùn jáde ni o.
Afẹ́ kí wọn aago 2 ọ̀sán.
Bẹ́ẹ̀ ni, kúkú sí ilé ṣẹlẹ̀.
Ah, tílẹ̀ bá ti ṣú, oòrùn lè padà wá mọ́.
Kò ní ṣẹlẹ̀. Yorùbá máa ń pè nǹkan ní pride. Pride tó wà lára Ìyábọ̀ Òjó ní kó jẹ́ kó lọ bẹ́ VDM.
Ìfá àmúdẹ̀ rántí pé lóòótọ́ ni àwọn VDM gan sọ pé kí Ìyábọ̀ Òjó bẹ Naira Marley ní public.
Kó bẹ Naira Marley Public.
Kò ṣe.
Kò ṣe o, torí bó ṣe bà lórúkọ jẹ́, wọ́n ní kò tó sọ wípé òun máa sponsor ẹ̀.
Kò jẹ́ lóun máa sponsor ẹ̀, òun máa bá promote orin ẹ̀.
Òun máa promote orin ẹ̀.
Yóò máa play orin ẹ̀.
Òun bá promote orin ẹ̀. Wọ́n ní kó lọ bẹ Naira Marley gan fún bani lórúkọ jẹ́, kò ṣe.
Kò ṣe.
Ẹ wá ní pé kí Ìyábọ̀ Òjó lọ bẹ VDM pẹ̀lú pride tó wà lára Ìyábọ̀ Òjó, kò lè bẹ VDM. Lóòótọ́ ó yẹ kó bẹ VDM torí pé orúkọ VDM jáde lórí ọ̀rọ̀ WhatsApp group wọn. Ó yẹ kó bẹ VDM torí kò tí ì sìkà burúkú tí VDM ṣe lórí ọ̀rọ̀ justice for Mohbad. Bọ̀ Ìyábọ̀ Òjó táwa mọ̀ nílé lóko lẹ́yìn odi kò ní bẹ VDM torí pride tó ní. Nípa ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin, ah, ó dà pé àwọn méjèèjì yẹn.
Mo rí pé ha náà lè ṣe ń gbà tẹ́ gbọ́ lẹ́ẹ̀kan.
Orin Alhaji Taye Currency ló fi tàwọn méjèèjì o. Wèrè la fi ń wo wèrè ni o. Ìyábọ̀ Òjó ò ní bẹ Lizzy Anjorin lónìí, kò ní bẹ lọ́la. Bẹ́ẹ̀ ni, ìgbà kan lèmi kẹ́tẹ̀ láìka ti Lizzy Anjorin, ṣùgbọ́n nísìn ìgbà tí wọ́n mọ́, torí kò í ṣe gbọ́ ọ̀rẹ́ kí èèyàn máa sọ jáde lẹ́nu ní social media. Tó máa ń pè èèyàn ní àbíyamọ, ó yẹ kó máa wú abiyamọ.
Pé kò yẹ kí èèyàn máa sọ gbogbo ọ̀rọ̀ tán.
Gbogbo ọ̀rọ̀ kọ́ kéde ẹ kò dẹ́ kẹ́ máa láwọn abiyamọ lórí social media kan máa ṣẹ́ èpè pé máa sọ sọkúsọ àwọn nǹkan tẹ̀ ń ṣe, ẹ̀ ń péré lóní kinní kan, ó ti fìdí ṣe kinní kan tó ṣe, ó ti fi gbá àwọn ọmọ tí yín náà ń dàgbà. Gbogbo àwọn ọmọ wa ló wà access orí social media. Mo fẹ́ lè sọ pé àǹtí Lizzy gan, pẹ̀lú àwọn ọ̀rọ̀ ẹnu wọn, pẹ̀lú ìṣesí wọn gan, wọ́n ń ba ayé àwọn youth gan jẹ́ lórí social media. Fún ẹ lè ní followers orí social media, ṣùgbọ́n ṣé ẹ ti ẹ̀ fi page yín, ṣé ẹ ti ẹ̀ fi sọ̀rọ̀ ọ̀rọ̀ gidi, àbí kẹ́ ẹ fi kẹ́ preach fáwọn ẹ̀, kẹ́ ẹ sọ bí life ṣe rí fáwọn ọ̀dọ́ tó ní ìdìbò, kẹ́ bí life ṣe rí nì báyìí kọ́ life ṣe rí. Ẹ ló page yín kẹ́ ẹ ṣe yẹ rí, àfi kẹ́ ẹ lórí page báyìí, ìjà lónìí, ìjà lọ́la, tẹ́ẹ̀bà bu elé ẹ oníkìní kan oníkìní kan. Kí la fẹ́ gbà nu gbogbo nǹkan tá à ń ṣe yìí? Àgbàlagbà méjì, àwọn àgbàlagbà méjì tó yẹ pa abiyamọ ni wọ́n, wọ́n á dẹ̀ máa fi èbú ara wọn, máa búra wọn. Aláàjì, kò sẹ́ni tí ò ní pásítọ̀, Kò sẹ́ni tí ò láṣìṣe tiẹ̀. Ṣùgbọ́n Nàìjíríà lẹ́ẹ̀tì rí àwọn celebrity tó máa jáde, wọ́n á máa fàṣìṣe ara wọn búra wọn lórí ọ̀pọ̀ ẹ̀fẹ́ ní followers. Ṣùgbọ́n ẹ ti gbàgbé pé tẹ́ ń ṣe yìí, ẹ ti fi ń báyé àwọn ọmọ ẹnìkan jẹ́, torí gbogbo àwọn ọmọ lórí wá access, ló ní access lórí social media.
Kò fẹ́ sọmọ tí ò ní access.
Kọ́mọ 16, 17 years ojú obìnrin wá jókòó lórí social media, kó bá gbọ́ nǹkan tá àti Lizzy ń sọ, àbí kó bọ́ nǹkan tí Ìyábọ̀ Òjó ń ṣe. Kí ló wà nínú àwọn méjèèjì tó ń tọ́ àwọn ọmọ sọ́nà? Àwọn tó bá ń gbọ́ tó má pè wọlé, kí ló wà nínú àwọn méjèèjì àti Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó tó ń tọ́ àwọn ọmọ sọ́nà? Ìwà wọn kò sí bẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀, inú ìwà wọn kò sí tẹríba ń bẹ̀. So kí wàá ní ẹ̀ ń fi celebrity kí lè fi ń kó àwọn ọmọ? Kí lè fi ń kó àwọn ọmọ? Tá a bá rántí gbà tí former president wa late Buhari wà lórí oyè, nígbà tí vice president Professor Ọ̀ṣínbàjò àti ìyàwó wọn tí wọ́n lọ kí president ní Aso Rock yẹn, former president, tí fídíò gbé tíyàwó Ọ̀ṣínbàjò tó fẹ́ ó fi ẹsẹ̀ méjèèjì kúnlẹ̀. News dẹ̀ gbé wípé ìyàwó vice president ó fẹsẹ̀ méjèèjì kúnlẹ̀. Ṣe bẹ́ẹ̀ kọ́ tí ó kọ́ nínú ilé ni? Gbogbo àwọn ọ̀dọ́ wa tó bá wo fídíò yẹn wá mọ̀ pé kò sírú ipò téèyàn lè wà kí ẹ ṣe máa nítẹríba náà ni. Àwọn méjèèjì tá à ń sọ̀rọ̀ wọn ní ìsàràjì, ṣé lè fẹsẹ̀ méjèèjì wọn kúnlẹ̀? Wọn lè ṣe.
Kò ṣe pé.
Wọn lè ṣe. So kí wá ni wọ́n ń kó àwọn ọ̀dọ́ wa? Influencer burúkú làwọn méjèèjì, torí tí àǹtí tó máa sọ pé kí Ìyábọ̀ Òjó lọ bẹ Lizzy Anjorin, èmi àwọn méjèèjì wọn fi life wọn better youth, wọ́n fi life wọn gan báyé àwọn ọ̀dọ́ jẹ́ ni. Bẹ́ẹ̀ ni ara àwọn òṣèré obìnrin náà tí wọ́n fi life wọn tó fi ń change life àwọn ọ̀dọ́, ara àwọn obìnrin tó lórí TikTok tó yẹ pé advice wọn gan ó ń change life àwọn èèyàn, ṣùgbọ́n títa wọn, life tí wọn ò change life ọ̀dọ́ kankan. Ká point àwọn ọ̀dọ́ tó ti change life wọn, kò sí. Kò sí.
Gbogbo point tẹ̀ ná gan yìí, mo rí i pé bí ọ̀rọ̀ yẹn ṣe ká ẹ lára sí.
Nígbà ok, nígbà tó wá sọ pé kí Ìyábọ̀ Òjó lọ bẹ Lizzy Anjorin, àwọn méjèèjì, tá a bá wo àwọn lifestyle méjèèjì, ṣó yẹ káwọn ọmọ wa ká máa wo orú ìwà báyẹn?
Ṣé pé ẹnìkan kan ò jẹra wọn lẹ́bẹ̀ẹ́?
Àwọn ẹnìkan kò jẹ́ra wọn lẹ́bí àlájú o. Mo sọ pé àwọn méjèèjì orí táì kọrẹsì ló fi tí wọn wèrè láti wo wèrè ni o. Torí fine, ẹ jẹ́ ká gbà pé Ìyábọ̀ Òjó tiẹ̀ wá lọ bẹ Lizzy Anjorin, Lizzy Anjorin lè jáde kó pariwo pé tó wá fóògùn kúlẹ̀ bẹ̀ òní.
Ah, tó.
Ó lè jáde kó tó lọ pé sórí social media pé ó ti wá bẹ̀ wọ́n o, ó ní kinní kan alábẹ́ kinní kan. No, ṣé ti gbàgbé pé ọmọ kéékèèké ti ní access orí social media ni? Àdè rí wọn bú alájà, àwọn ò rí wọn bú, èmi ò rí wọn bú, àwọn ìjọba wa ni mo rí bú. And the Minister of Communication, kí ni wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ àwọn oní social media handle? Kò sí rules. Ó láwọn kan ní Ghana tó ò lè ṣe lórí social media, ṣùgbọ́n Nàìjíríà, gbogbo nǹkan ló gbà lórí social media ló lè ṣe é, tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn méjèèjì ò jẹra wọn lẹ́bẹ̀ẹ́, wọn jẹra wọn ní nǹkan kan. Mo rántí ìgbà kan tán bá wọn parí ìjà bóyá tó ti mo wo fídíò yẹn bá mo dẹ̀ ń bú sẹ́ni pé àwọn tó lọ parí ìjà gan ò níṣẹ́.
Bẹ́ẹ̀ni. Kódà Wọn àti ẹ̀ lọ́sẹ̀ kan wọ́n tún fi padà sórí.
Àwọn tó lọ parí ìjà wọn ò níṣẹ́.
Ó fẹ́ dàbí pé ìjà wọn yẹn ó láǹfààní kan tí wọ́n ń rí ń bẹ̀.
Ẹ kò láǹfààní kankan tí wọ́n rí bí aláàjì. Àwọn méjèèjì ra wọn bẹ́ẹ̀, àwọn méjèèjì ra wọn pé àwọn ń build page ara wọn.
Ok, tí bá dẹ̀ ń build page, owó náà lè yẹn wá.
Ipò tó fi ń jà káwọn ọmọ ìjà lọ, ṣùgbọ́n ṣé rántí pé wọ́n ń fi nǹkan táwọn ń ṣe, wọ́n fi ń báyé àwọn ọmọ ọlọ́mọ mi jẹ́ ni.
Àwọn ọ̀dọ́ wa ní rí nídìí pé wọ́n build page, àkóbá ló máa jẹ́ fáwọn ọ̀dọ́.
Bẹ́ẹ̀ ni, àwọn ọ̀dọ́ kan understand pé wọ́n fi ń build page ara, ṣùgbọ́n àwọn ọmọ tó ń bẹ́ẹ̀ ni ọmọ
Fáwọn tó ti dàgbà ṣẹgbẹ́ tó yóò gẹ̀ẹ́tì yẹn á jẹ́ tó ti dàgbà, but àwọn tó ṣẹ̀ ń bọ̀.
tó ti dàgbà, ọmọ kéékèèké tó ń bọ̀, kí ló fẹ́ máa kọ́ lára wọn? Ìkọkúkọ, ìkọkúkọ náà ń kọ́ lára wọn, ìkọkúkọ ni wọ́n ń kọ́ lára wọn, aláàjì.
Àǹtí Ìyábọ̀ Òjó tó ń ṣe birthday, gbogbo ọmọ tó ẹ ti influence ayé wọn, mélòó ló lè jáde ṣerú birthday tẹ́yìn ṣe yìí? Mélòó? Nígbà tí bàbá Ìjẹ̀ṣà tán tí ẹ prank ti jáde gbà yẹn pé wọ́n ti jáde lẹ́wọ̀n tí wọ́n ti jáde gbà yẹn, táǹtí Ìyábọ̀ Òjó jáde pé tó bá jáde gan, àwọn ò tún ti mọ́ bẹ́ẹ̀ padà ní ilé ayé tá a wà yìí. Ẹ wá ń ṣe bí Ọlọ́run.
Ọlọ́run dẹ̀ rí, Ọlọ́run tó ní wá gan òun ṣe.
Ẹ wá ń ṣe bí Ọlọ́run.
Tọ́lọ́ bá fẹ́ proof ara ẹ̀ ni.
Àtẹnì kìíní àtẹ̀gẹ́ pé kán lọ bẹ̀rẹ̀ ìwà àwọn méjèèjì ò wù mí, àfi tí wọn bá wù Ọlọ́run kó wù mí.
Tí ẹ bá ní kẹ́ ẹ fẹ́ àwọn méjèèjì nǹkan kẹ́ ẹ fẹ́ ṣe tiẹ̀ àdé síyàwó.
Alhaji, mo prefer kí n wà single, torí ọkọ àti Lizzy Anjorin gan mọ̀ ẹ́ pé yóò ti ní BP, kò kàn ní sọ síta ni.
Ah, yóò kò lè ní BP.
Tó bá jẹ́ yóò ní BP tó wà lọ́kàn lé, yóò ní.
Ẹ mọ tí òfin ní bíbí. Owó ìyàwó ló ń jẹ.
Yóò ní, Alhaji.
Èyí ti náwó ìyàwó.
Ẹ tí ẹ máa náwó ìyàwó tí ò sí dùnú nǹkan, ìdùnnú dága, Alhaji.
Ọdún ìdùnnú dá o.
Alhaji, tí máa mu gàrí àti àtẹ̀pà tó tutù tí mo dé ju jókòó tó kàn mí balẹ̀, mo prefer ju kí n máa jẹ rice àti salad kí ẹ̀ máa pariwo lé mi lórí lọ.
Ẹ̀pà. Abẹ́ nínú làwọn Yorùbá fi máa ń ní òkèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà.
Gbígbẹ pẹ̀lú àlàáfíà ni, Alhaji.
Ìyẹn wà, ìyẹn wà.
Àwọn tá à ń sọ, wọn lè ní tẹríba kankan fún ọkùnrin, wọn lè ní fún ọkọ kankan. Ó kìkì wa ni wọn ń kó àwọn ọ̀dọ́ tó ń dàgbà bọ̀. Òun làwọn ọ̀dọ́ wa obìnrin ọ̀pọ̀lọpọ̀ náà ṣe ń yàyàkuyà ní ìsìn. Àwọn ọ̀dọ́ obìnrin kò dẹ̀ sí ẹ lè sọ pé káwọn ọmọ wa access orí social media, torí àwọn assignment tán fún wọn láti school gan, orí fóònù wọn ti ń ṣe assignment ní ìsìn. Ọmọ tẹ bá dẹ́ẹ̀dì kó ṣe assignment lórí fóònù, kò sígbà tí ò ní gba ọ̀nà Facebook lọ, tí ò ní gba TikTok lọ, kò sígbà tí ò ní gba Instagram lọ, tí ò ní lọ ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. Àwọn kan báyìí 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 ni ẹ gbọ́rọ̀ ọmọ kékeré lẹ́nu mi, ẹ̀rù gan báyìí, ṣùgbọ́n àti gbàgbé pé orí social media wọ́n ti ń rí, orí social media wọ́n ti ń rí. So gbogbo ẹ bó ṣe sọ pé ẹ gbogbo tó kà kalẹ̀ fún Ìyábọ̀ Òjó kan lọ ṣe yìí, no go area ni. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta dàbí igbó ọ̀dájú ni, ikú ẹni igbó ọ̀dájú, ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta dàbí igbó ọ̀dájú.
Tàbí ká pè ní igbó èèwọ̀.
Igbó èèwọ̀ láti wọ ni, torí mẹ́tẹ̀ẹ̀ta tó ní kó lọ ṣe kò lè ṣe, wọ́n lè ṣe.
Ok, a ti ṣí ojú òpó lẹ̀, ẹ̀yin ara lé. Ọ̀rọ̀ rèé o. Àti Kẹ́mi Olúnlọ́yọ̀ kí Ìyábọ̀ Òjó dáadáa, ṣùgbọ́n wọ́n ní láti fi lè gbádùn ọjọ́ òbí ẹ̀, wọ́n ní kó lọ bẹ ẹbí Alọ́ba, kó bẹ ẹbí Mohbad, kó bẹ VDM, kó bẹ Lizzy Anjorin. Tó ẹgbọ́n lápá ọ̀dọ̀ tí kí lè rí sọ̀rọ̀ tí wọ́n sọ fún Ìyábọ̀ Òjó yẹn. Ojú òpó ti wà ní ṣíṣí fún ẹ̀yin tí ẹ bá fẹ́ bá wa dá sí. Ayé gbẹ̀ngbẹ̀ mo rí pọ́rọ̀ tẹ́ sọ yìí, ó rí kó ṣe díẹ̀.
Ẹ mọ̀jọ́ ṣe dé, Alájì.
Àwa nìyẹn o, Mọ́remí Àjàsọ̀rọ̀.
Èmi nìyẹn o. Mo kí gbogbo ilé pápátá látòrí ìyá wa o, látòrí àwọn bàbá àpapọ̀, àtúndé ẹ̀gbọ́n àtàwọn tájọ sojú lójúgbà.
Gbogbo ilé kí yín o.
Mo kí yín kí yín ò pé a kú ọdún o.
Àwa nìyẹn o.
Aláàjì QH Radio, Aláàjì 50-50, Aláàjì afífìlà pẹ́rín. Mo kí ẹ o. Ayé bọ̀bọ̀ o.
Màmá mi o, gbogbo ilé ń kí yín.
Mo kí ẹ kí ẹ o.
Ẹ káàbọ̀ mà.
Ẹ ṣé.
Yes ma.
Ẹ rí kámà kan ṣàìsọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó ni. Ẹni tó bá ti ṣe rere á gba rere, ẹni tó dẹ̀ hùwà ìkà tó ṣe, wọ́n ní ẹ̀bùn ìkà tó ní kálukú kó bá gbà á ká. Èmi báyìí ní tèmi, iṣẹ́ ọwọ́ mi ní kọ́lọ́hún kó wò kó fi dá mi lẹ́jọ́ tọmọtọmọ. Ṣàṣà èèyàn ló dẹ̀ lè sọ bẹ́ẹ̀.
Ṣàṣà ẹ̀dá wo ló lè ṣàmì àdúrà yẹn?
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ní tèmi, mo ṣàmì àdúrà, mo gbé tọ́ àdúrà mi.
Bẹ́ẹ̀ ni, mo bá Ìyábọ̀ Òjó, èmi ò tẹ̀lé kí pé kíní kíní òun ló mẹ́lẹ̀ tó ń ṣe. Èèyàn ò lè yí ọ̀tá fàyídó borí ni. Tọ́ba yóò bá rí ọba ọ̀hún wò ó.
Tọ̀run
Ó lè máa pa àwọn ọmọ ọlọ́mọ lẹ́kúnjayé kó wá gborí Facebook kankan, ọmọ ẹ̀ ò kúrò lórí ibẹ̀, ọkọ ẹ̀ ò kúrò, òun náà ò kúrò. Ṣé òun ní máa ṣe super gí ìdá kínní sílẹ̀ fún ni?
Òun bá yé ọmọ ọlọ́mọ jẹ́, òun tá yé ọmọ tiẹ̀ ń ṣe. Ọmọ tiẹ̀ àtọkọ ẹ̀ wọ́n so mọ́ra kiri lórí íńtánẹ́ẹ̀tì. Bọ́n fẹ́ lọ tọ̀ wọ́n jọ máa lọ ni, bọ́n fẹ́ lọ yàgbẹ́ wọ́n jọ máa lọ, bọ́n fẹ́ lọ momi wọ́n jọ lọ momi. Bẹ̀tì kó rántí pé ilé kan ilé kan ló sọ sí kolobo yìí. Ìyábọ̀ Òjó ló kọ́kọ́ bẹ̀rẹ̀ case Mohbad, ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí tójú ẹ̀ bolẹ̀. Ó tó di pé bàbá Mohbad tẹ́wọ́ gbà á lọ́wọ́ ẹ̀. Òun ni mo ṣe sọ pé iṣẹ́ ọwọ́ oníkálukú lọ́lọ́ máa fi láwùdá lẹ́jọ́. Kò tẹ̀ sí lè tó kàn mí pẹ̀lú òun pẹ̀lú Lizzy Anjorin, kò sí lè tó kàn mí pẹ̀lú òun Kẹ́mi Olúnlọ́yọ̀ lórí ọ̀rọ̀ Mohbad yìí o, lórí ọ̀rọ̀ Mohbad yìí, iṣẹ́ tí Ìyábọ̀ Òjó ṣe lórí ọ̀rọ̀ Mohbad yìí, Ọlọ́run máa fi dá lẹ́jọ́ ni. Tọmọtọmọ ẹ̀ lọ́lọ́dẹ̀ máa fi dá lẹ́jọ́. Ó lè pẹ́, ó lè pẹ́, ó lè yá o. Ó ti ń ṣe yọ̀tọ̀ mi báyìí, ó ti rówó ná. Ọkọ ọmọ ẹ̀ ti lọ ra lé, ó lọ ra lé mílíọ̀nù mílíọ̀nù upon millions, ó lọ rà á fún lẹ́kọ̀ọ́. Ó ń gun mọ́tò tó wù ú, ó lọ aṣọ tó wù ú, ṣùgbọ́n ìgbẹ̀yìn lójú, ìgbẹ̀yìn lójú. Ṣé Babangida ṣé kò rówó náà ṣe yẹ ilé tó ń gbé kiri báyìí? Àkẹ́tì, ṣé àṣẹ àkẹ́tì ò rówó ná? Ẹ wò yàtọ̀ tàkẹ́tì kọ́kọ́ jẹjẹjẹjẹjẹjẹ kó tó di pókú. Bó ṣe wà yẹn, 100 ọmọ kò tó Ọlọ́run lù pa lọ́jọ́ kan ṣoṣo lórí ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó tó ń ṣe lórí ọ̀rọ̀ Mohbad. Ọlọ́run máa san lẹ́san, àtọmọdọ́mọdọ́mọ ẹ̀ ó máa gbẹ̀san ẹ̀. Èmi ṣe rí nìyẹn. Ṣe rí lórí ọ̀rọ̀ àwọn tán kó kò yàn joyè wọn, àwọn nọ́mọ̀ ẹ̀kan tó rí tán rí nídìí oyè wọn. Kí ni àwọn bandits ń pa lọ́tún, wọ́n ń pa lòsì, àwọn terrorists ń pa lọ́tún, wọ́n ń pa lòsì. Wọn ò rí núrò káwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá kankan jòkó kán ronú wò pé àwọn tán máa tẹ ìjọba lé lórí náà máa ń pa lógúnlógún, tán ń pa lọ́gbọ̀nlọ́gbọ̀n yìí. Bọ́n ṣe ń foyè, bọ́n ṣe ń fìyàn gboyè nílẹ̀ Yorùbá, tán fìyàn gboyè nílẹ̀ Oòduà, ìyẹn òtútó wọn, wọ́n tún fò fẹ̀rẹ̀ lọ sílùú onílùú. Ṣé káwọn àtọ̀rìn wá kankan tẹ̀dẹ̀ wá gbalẹ̀ Yorùbá tán lọ́wọ́ wa ni? Àwọn Ìgbò ṣe tiwọn lọ́tọ̀, àwọn yìí ló fàyè gba Ìgbò nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà dẹni. Ẹ kúkú ti pín Yorùbá, ẹ ti pín ìlú wọn, ẹ ti pín sọ̀nà méjì. Ẹ̀yin àwọn lọ́balọ́ba àwọn ló fàyè gba Ìgbò, táwọn yí Ìgbò wá là lé wa lọ́wọ́ nìsín. Àwọn lọ́balọ́ba àwọn ló fàyè gba Fúlàní, tó jẹ́ pé wẹ́rẹ́wẹ́rẹ́ ni mọ́ ẹlẹ́dàá àwọn Fúlàní wọgbà títí tó fi wọgbà tán tó fi wá gba màlúù lọ́wọ́ wọn. Torí àtẹ̀mẹ̀sẹ̀ tá wá ṣe àwọn lọ́balọ́ba àwọn igan tó wá sọ pé irú ìyá ilé ló tọ́ sí wa. Wọ́n ní kéèyàn tó fi yàn gboyè láàrin ìlú, ẹ gbọ́dọ̀ wo irú iṣẹ́ tó ti ṣe, torí àmọ́ irú iṣẹ́ tọ́mọ Tinubu ṣe báyìí tó fi dìsáàfù pé kẹ́ ẹ kó òjòwú ilẹ̀ Yorùbá, tó fi dìsáàfù pé kó fi jọ gboyè, tí ò bá sì ti pé owú jíjẹ. Ìgbà wo gan ló kàn tẹ̀sí dórí oyè gan tó ti sáré yá kéèyàn mẹ́ta gboyè báyìí, tí ó ti pọ́dún kan tó ti dórí oyè ni?
Oṣù 8.
Ó ní kí Ṣèyí Mákindé bá ń kọ́ pálàsì ń mi rò pé ìyẹn dá lóhùn. So ó joyè jíjẹ báyìí ló ti máa rówó gbà tá a fi kọ́ pálàsì ẹ̀. Ọmọ Tinubu lá kọ́ pálàsì ẹ̀ fún báyìí. Ṣèbí ó tó yè ń jẹ náà fi joyè. Bẹ́ẹ̀ la máa kò yọ̀dọ̀ ọ̀dọ̀ Sátánì Sókótó, ẹni tó jẹ́ pé òun ló lórí báńdìtì ilẹ̀ Nàìjíríà tí ò kúrò lọ́dọ̀ ẹ̀. Ẹ̀yin lọ́balọ́ba wọ̀nyí, ẹ ṣọ́ra yín o, tẹ́ ẹ bá fẹ́ kọ́ lọ́hùn kó nàka bínú sínú ayé yín, torí gbogbo àwọn tẹ́ gboyè lé lórí, ìyà ń jẹ wọ́n, ebi ń pa. Ẹ wò ó, wọ́n sọ òbí kan lé nílé ẹ̀kọ́. Ẹ wò ó, orí mi kan, irun orí mi kan ń dìde ni. Wọ́n sọ ọbẹ̀, mo ti gbàgbé àdúgbò ọbẹ̀ lábẹ́ bíríìjì. Kẹwàá wo àwọn ọmọ tán bíní ran lábẹ́ bíríìjì. Ọmọ kékèké wà láàrin wọn. Àwọn ọ̀dọ́, wọ́n ti bà yé àwọn ọ̀dọ́ yẹn, wọ́n tẹ̀ ti bà yé wọn jẹ́ ná. Aláàjì, tí n bá ti padà rí kíní, tí n bá ti padà rí Fídíò yẹn màá send ẹ̀ sí yín kẹ́ wò.
Ọ̀dà.
Nílùú Èkó ń bẹ̀ yẹn ní o, lẹ́kọ̀ọ́ níbi tí Tinubu ti lọ sí Àbújá, ibi tó jẹ́ pé ibẹ̀ ni gbogbo property ẹ̀ ti wà. Ẹ́ kàkà yé àwọn ọ̀dọ́ dẹ̀ bàjẹ́, kó dẹ̀ bàjẹ́ ṣùrù ṣùrù lọ báyẹn, àtàwọn ọmọ kéékèèké, ọmọ ọdún 10, ọmọ ọdún 12 wà ń bẹ̀. Ibẹ̀ orí àtàn níbẹ̀ o, orí ẹ wo, kò sábẹ́ bíríìjì tẹ́lẹ̀ rí ní Amẹ́ríkà yìí. Wọ́n concrete abẹ́ bíríìjì lọ níbí wọ̀nyí ni. Abẹ́ bíríìjì tèkó orí àtàn ni. Tí gbogbo bẹ́ẹ̀lù ṣálá lọ́wọ́ ọ̀dọ̀tí. Ọ̀ ilé tó bá ti wù wọ́n bẹ̀ tí mo ti sọ kinní kan, ó ti dàbí pé irọ́ ni mò ń pa. Ṣé rí gbogbo ọba àwọn tẹ̀ tí ń wo gbogbo wọn náà máa eradicate kúrò nílẹ̀ Yorùbá. Wọ́n ti ń jayé ilé tó wù wọ́n ní báyìí. Bá yá ẹ sọ pé ìyá Èkìtì dẹ̀, pé ìyá Èkìtì dẹ̀ sọ bẹ́ẹ̀ o. Kò sí nǹkan tó máa máa jọba nílẹ̀ Yorùbá. Amẹ́ríkà ta wà wọ́n, gbogbo ìlú bíi iná ti ń jọba tẹ́lẹ̀. Ṣèbí ó ní kankan tó bá wọn ṣe kán tó lé wọn dànù. Àwọn gan ti mọ̀ pé wọ́n ti ń lọ, wọ́n mọ̀ pé wọ́n ti ń lọ, òun ló jẹ́ kán gba ayé ilé ìtàn jẹ lóríṣiríṣi, àti gọ́gọ́ àti gọ́vnà tó ń wọlé onílé kiri, gbogbo wọn wọ́n mọ̀ pé wọ́n ti ń lọ. Àbí kò yé yín báyẹn? Ẹ jẹ́ ká dé mọ́bẹ̀. Nǹkan tí mo tún fẹ́ dá sílẹ̀ nínìyẹn.
Ẹ ṣeun.
Ìyábọ̀
Màmá Èkìtì.
Okú jáyé ọmọ ọba ẹ o, ṣùgbọ́n kó rántí pé gbogbo iṣẹ́ tó ṣe lórí ọmọ ọlọ́mọ àtẹlẹ́ tó jẹ́ pé ìwọ ló ní kó kẹrù ẹ̀ kúrò nílé ọkọ tó ṣe wọ́n ló kọ́ kó dà bó ṣe dà, torí òkúkú sílẹ̀ ò sí ní ọ̀ǹdà ọkọ dàbí mo ṣe dà ló sọ gbogbo wọn dà. Ọlọ́run máa san ẹ́ lẹ́san. Ó dìgbà kan náà, ó dàbọ̀.
Ẹ ṣeun, Màmá Èkìtì, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Èmi nìyẹn o.
Ọ̀rọ̀ láti gbọ́ láti ẹnu Màmá Èkìtì látàrí ohun tí à ń gbéyẹ̀wò lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó pẹ̀lú ọjọ́ ìbí tí wọ́n ṣe, látàrí tí wọ́n sọ wípé kí Ìyábọ̀ Òjó kí ó fi ọ̀nà mẹ́ta láti lọ ṣe ẹ̀bẹ̀ fún àwọn bíi ẹbí bàbá Mohbad, VDM àti Lizzy Anjorin látàrí ọjọ́ ìbí tí wọ́n ṣe. Òun là ń gbéyẹ̀wò láti ẹ̀ka tí lápọ̀dọ̀ tèmi sọ wípé gbogbo ohun tó kà kalẹ̀ yìí, ohun tó le díẹ̀ ni kó tó di wípé Ìyá Èkìtì, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán o, ẹ kú ètò o.
Ẹ káàbọ̀ máa sórí ètò mà.
Torí akọ́pàlẹ̀mọ́dún ọba aláyé bá aláyé.
Àmín, àmín Ọlọ́run, àmín.
Mo kí gbogbo àwọn tó wà lórí rédíò, everybody pátápátá, mi lè mọ́, mi lè dárúkọ everybody tán, kò mọ kí gbogbo wọn. Mo gbọ́ briefly nǹkan tẹ́ sọ, mi ì rí party tán ṣe, mi tẹ̀wé kó ṣe party. Mo kàn gbọ́ tẹ ní wọ́n sọ nípa party, then kó lọ kí kó lọ bẹ bàbá Mohbad. Ìyẹn kò ní ṣèyí ẹ̀ wọ́n pé ó láwọn dáa, kò ní ṣe é, kò ní ṣe yẹ láíláí. Even kí ẹ kí lórúkọ ẹ Lizzy Anjorin, kò sí ètò wọn gbà tí àwọn méjèèjì ń bẹ, kò sí nǹkan kan tó máa ṣe, kò lè dẹ́ anybody. That is the bottom line. Kò ní bẹ̀rẹ̀ kankan, ó láwọn ó ní ìgbéraga ṣùgbọ́n mo ṣe gbogbo ìtàn sọ àwọn ọmọ ọlọ́mọ tó ti taari wọn sórí títì, òun náà máa kẹsàn-án títì ẹ̀, á kẹsàn-án títì ẹ̀, torí kò sí nǹkan kan tó ṣe tó mórí ń Fèmí. Ó lóun kí ló pe rẹ̀ náà máa ń jà fẹ́ tọ̀ mi rẹ̀ tọkọ̀bọ tó ń jà fún ìjà ẹ̀bí ló ń jà káàkiri títì. So kò sí nǹkan kan tó da tó lè come out of Ìyábọ̀, kò sí nǹkan kan tó da tó lè come out of Lizzy Anjorin náà. Wèrè làwọn méjèèjì pọ̀, so kọ́ múra sí ìjà àwọn àbí whatever. Lizzy Anjorin, bí wọ́n ṣe sọ, ọkọ ẹ̀ kò lè sọ ha, kò lè sọ kankan, wọ́n máa tẹ̀lé kiri báyìí nítorí òun rówó ná. So ó dẹ̀ ti ní ọ̀nà oríṣiríṣi ló ti ṣí fún òun lẹ́yìn tó ń ti mọ Lizzy Anjorin. So ẹ wá fẹ́ kó lọ sọ pé kó má ṣe, kó má búyàn. Òun ní ìyàwó Lizzy Anjorin lọ́kọ, ìyẹn fẹ́ wà lábẹ́ ọkùnrin, ó dẹ̀ ti wà lábẹ́ ọkùnrin jẹ́jẹ́, ìyẹn náà ti tó kó máa ṣe ìwèrè kiri ó pọ̀. Ẹ wò èmi mọ̀tò láti sọ nǹkan tó ń ní sọ yẹn.
Ẹ ṣeun mà.
Ẹ aṣọ ọ̀pọ̀lọpọ̀.
Àmín o, àmín.
Ẹ tó bá kẹ́rù gbogbo wájú àti gbogbo bàjẹ́.
Gbogbo lè ń gbọ́.
Ẹ ṣé.
Gbogbo lè ń gbọ́. Ẹ káàbọ̀ mà. Yes ma.
Hello, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o. A kú ọjọ́ ajé ni.
Àwa Àmì o.
Ajé á kúlé gbogbo wa. Lágbára Ọlọ́run.
Àmì, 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 àmì.
Aláàjì, mo kí yín o, àyè bọ̀bọ̀, mo kí yín.
Gbogbo ló ń kí yín.
Ẹ kúṣẹ́ àtúntò látàárọ̀.
Àwa nìyẹn.
Mo wá kí, mo kí ìyẹn gbé wa, mo kí mother general, mo kí mother of the nation, mo kí ìyá rere, mo kí big lọlé mama. Ẹ ṣé gan o, ẹ kú gbogbo gbà wa o. Àbùdí ní tómi olókun, àbùdí ní tómi ọlọ́sà. Gbogbo ibi tí ẹ ti mówó, Ọlọ́run á fi ọ̀pọ̀lọpọ̀ á fi rọ́pò síbẹ̀ o.
Àmín.
Ẹ ní náwó ẹjọ́ o, ẹ dẹ̀ ní kábàámọ̀ ìpẹ́ ṣe léyìí o. Àwọn gbogbo èso tó tara yín jáde, ìgbéga gbéga báyìí ní òkè òkè ni wọ́n wá fún ní gbé àtàwọn tó èso tó tara yín jáde àti ẹ gbogbo mọ̀lẹ́bí yín, ẹ ní wálẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣé gan o. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa tó kù, ìyá táyé ṣe sínú pọfẹsọ máa dé, grandma àfin, ìyálóde yányán one. Mo kí everybody, ẹ ṣé o. Àáfàá ọ̀ṣọ́dún o.
Àmín.
Àníṣọdún ìbànújẹ́, àníṣọdún ọ̀fọ̀ o.
Àmín.
Àwa tí a rí ìparí ọdún eléyìí, àárí bẹ̀rẹ̀ tó ń bọ̀, àtúrí pọ̀rẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ṣé gan. Ah, hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín dáadáa. Hello, à ń gbọ́ yín, Mr. Ekoto, à ń gbọ́ yín dáadáa.
Ah, ah, ah. So lórí program tẹ wá gbé wá, ṣe rí ìyá Èkìtì ti sọ púpọ̀ nú ọ̀rọ̀. Ah, ah, kò talari bá wí. Ìyábọ̀ Òjó o, Alọ́ba family rẹ ní apology.
Àbí, àbí o.
Wọ́n ti rókolóko kún kan tó gbẹ̀pà sí. Àwọn ni wọn ò lórí tó ń rò. Ìyábọ̀ Òjó tó ń gbawájú tó ń gbẹ̀yìn. Ẹ rí bó ṣe ń ràgàbọ̀ ọmọ tiẹ̀ ni. Ọjọ́ wo lẹ gbọ́ pé Festus tó jọ́mọ ẹ̀ ọkùnrin, ọjọ́ wo lẹ gbọ́ nǹkan aburú nípa ẹ̀? Ó lè jẹ́ pé ìyẹn náà kò gbádùn, ṣùgbọ́n Ìyábọ̀ Òjó mọ bó ṣe ń ṣìdá àwọn ọmọ ẹ̀. Èyí tó jóbìnrin, ẹ wo ibi tó taari ẹ̀ sí. Nǹkan tó ti mọ̀ pé tó wáyé pé Nàìjíríà lọmọ yẹn ti lọ́kọ ni, kò lè ní bùjókòó ayọ̀. Ó wọ́nà fún, ó taari ẹ̀ síbi tí ó ti lè rí ibùjókòó ayọ̀ fún ọmọ yẹn. So ẹ tó bá wá, àwọn tó orí wọn bá ti wá burú, tí wọ́n wá rí as their godmother, tí wọ́n dẹ̀ wá sásá bẹ́ẹ̀ tí wọ́n dábẹ́ tiẹ̀ táyé tí wọ́n ń bàjẹ́.
On their own risk.
Àríyá bọ̀dà lẹ́bi náà bí òṣà àwọn tó lọ ń ba àti wọ́n lè rí àwọn tó lọ ń ba lálẹ́bi bí òṣà àwọn òbí àwọn tó lọ ń ba ṣe bí wọ́n mọ̀ orúyẹ̀ tó jẹ́. Òun náà dẹ̀ fi bò, kò fi pamọ́. Ó máa ń tú àṣírí ara ẹ̀ síta. So wọ́n ti rí okolóko kíkọ́ tó gbẹ̀pà sí. Ní ti Lizzy Anjorin, òun àti Ìyábọ̀ Òjó, olórí burúkú peku olòṣìyàn ọ̀tá ni, ìkó ògbé kan làwọn méjèèjì. So ìjà tó dẹ̀ ń jà, ìjà tó fi ń promote ara wọn ni.
Àbí.
Because ẹ lè wà lórí TikTok nsìn, kẹ máa wàásù Bíbélì, kẹ máa wàásù Kúrà, ẹ ní rẹ́ni gbọ́ yín, ẹ tí ẹ ní rẹ́ni view page yín rárá. But nǹkan tó lè mọ máa mú wọn rí èrò púpọ̀, òun náà nìkan tí wọ́n ń ṣe yẹn. So àwọn fi ń build page wọn ni, wọ́n fi ń wá follower ni. Bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun.
Dẹ̀ tàwọn lọ́ba lọ́ba wa àbí àwọn tó fi Ṣèyí joyè, a ti sọ yẹn bí some days ago. Ẹni máa dáṣọ fún yàn tọrọ ẹ̀ lákọ́ wò. Àwọn tó bá gbé nǹkan rere ṣe ń lù láyé ìgbà yẹn la mọ̀ pé wọ́n ń fo ìdálọ́lá. Oyè tó wá fi Ṣèyí Tinubu dá lọ́tọ́ fi dá lọ́lá ń sìn, àmọ́ kókó ohun tó ti gbé ṣe tí àwa tá a jẹ́ youth, tóun náà dẹ̀ jẹ́ youth, tájọ wà ní tìsẹ́mi lò gẹ́gẹ́ bí ọmọ ààrẹ orílẹ̀-èdè, àti rí nǹkankan báyìí pàtó tá a benefit látara ẹ̀. Kí wá ní lájú orí oyè lọ́wọ́ fi ń jẹ. Àwọn lọ́balọ́ba yẹn, wọ́n enrich pocket ara wọn, because oyè tó fi ṣe Tinubu jẹ́ sìn, ó kéré kò kéré, millions of naira ló máa tibẹ̀ jáde. Àwọn enrich pocket tí wọ́n ní bámbámú ni mo yó, mi ò mọ̀ bóyá bí ń pọmọ ẹnì kankan. Orin tí wọ́n ń kọ fún ara wọn nìyẹn. So Problem ta nílùú yìí, ó bẹ̀rẹ̀ láti orí àwọn olórí ẹlẹ́sìn wa títí dórí àwọn traditional ruler wa. Wọ́n ẹ̀ṣẹ̀ wà kan àwọn governor state, àwọn ministers, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kó tó ẹ̀ṣẹ̀ wà lórí orí president.
Àwọn fi former governor state, former governor state ilẹ̀ Haúsá àfi ń joyè.
Ọjọ́ ògan la fẹ́ jí nínú oorun ẹ̀ṣẹ̀ tá à ń sùn? Ọjọ́ ògan la fẹ́ jí? Because gbogbo people ṣe ń lo life lọ yìí, wọ́n tún tún kọ́ wọn míì náà lóró ni, because tẹ́lẹ̀ average Nigerian tó bá bí léèrè pé tó bá ti tẹ̀ láǹfààní àti di president ní ọ̀la, báwo ló ṣe fẹ́ rú Nàìjíríà? Tó bá sọ fún yín ni pé òun náà fẹ́ lọ kówó jẹ ni. That's nǹkan tó wà lórí everybody sí nìyẹn, because àwọn tó wà ń bẹ̀, wọn ò fún wa láyè láti rorí straight. Wọ́n ti destroy so many future ní Nàìjíríà yìí. Wọn ò dẹ̀ wẹ̀yìn ìwò kò tá wọn lára. So ìlú tá ti bára wa nìyẹn. Ṣe rí ibi tí Èkìtì sọ pé orí lẹ́kọ̀ọ́ pé àánú èèyàn ṣe ibẹ̀ yẹn máa ń pè bẹ́ẹ̀ ní super kàtà ibẹ̀ yẹn, kí ló máa ń pè náà? Ilé ilẹ̀ báyìí ni. Tẹ̀bá rẹ̀ àwọn ọmọ tó wà ń bẹ̀ yẹn, àná lọ́wọ́ á ṣe yín. Ibẹ̀ lọ́mọ ọmọ 12 years, ọmọ 10 years obìnrin, ibẹ̀ ló ti ń lóyún.
Ah.
So kí ni Lagos State governor, kí ló rí ṣe sí?
Ah.
Nothing. Kàn ṣáà ti máa kówó jẹ, kàn ti máa ṣe contract tó máa mú wọlé, nǹkan wà tó wà after nìyẹn. Ọlọ́run ló máa ṣàánú wá lù ú.
Àmín.
Lẹ́ẹ̀kan sí i, kí n tó round off, mo kí ògbọ́n wọn yá wa o, mo kí ògbọ́n bàbá wa.
Gbogbo wọn kí.
Ọdún ayọ̀ láṣẹ o.
Àmín, àmín Ọlọ́run.
Ṣọdún o.
Àmín.
Ẹ ṣe gan lẹ́nu màmá, ẹ ṣe gan, ẹ ṣe gan, ẹ kú gbogbo gbà wa o.
Bẹ́ẹ̀ni.
Aláàjì, ẹ ṣe gan, àmọ́ olóore o. Ó dàbọ̀, bye for now.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun Ayékòótọ́. Ọ̀rọ̀ ni Mr. Ayékòótọ́ ni wọ́n ti sọ kalẹ̀ yìí. Àwọn náà sọ náà tó pọ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n sọ náà ni wípé kò sí nǹkan kan tí Ìyábọ̀ Òjó yóò lọ fi àwọn ẹbí Alọ́ba ṣe dábì pé yóò lọ bẹ àwọn ẹbí Alọ́ba. Bákan náà wọ́n dẹ̀ sọ nípa Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin pé ìkan ògbé kan làwọn méjèèjì, àwọn òríbi tí àwọn méjèèjì ó ti máa bẹ̀rẹ̀ wọn torí pé àwọn méjèèjì ò wúlò fún ìlú gẹ́gẹ́ pé ara wọn nìkan náà wúlò fún. Gbogbo táwọn méjèèjì dẹ̀ jọ ń ṣe, wọ́n fi ń ta péèjì ara wọn ni àwa náà ti sọ lẹ́ẹ̀kan látàrí ohun tí à ń gbé yẹ̀wò. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ lórí àwọn lọ́balọ́ba, ohun tí pàápàá jùlọ nípa oyè tí wọ́n fi dá Ṣèyí Tinubu lọ́lá, pé kí ni àpẹẹrẹ ohun tí Ṣèyí Tinubu ti ṣe láàárín àwọn ọ̀dọ́, àbí kí ló ti gbé ṣe fáwọn ọ̀dọ́ látàrí pé ó jẹ́ ọmọ ààrẹ orílẹ̀-èdè, pé kí ni ohun tó ti gbé ṣe tó di pé wọ́n fi oyè dá lọ́lá. Gbogbo ọ̀rọ̀ báyìí báyìí náà ni Mr. Ekoto làwọn sọ lápò ọ̀dọ̀ tiwọn. Ní tí mo sì rí nípa tó ń sọ lápò ọ̀dọ̀ tiwọn, pàápàá jùlọ níbi tí oyè tí wọ́n fi dá Ṣèyí Tinubu lọ́lá, á rí i pé gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ náà ló kó wọn bẹ̀ tí wọ́n ń ṣe tán máa ń kan sára sí Ṣèyí Tinubu Tán gbóríyìn fún kókó oríire.
Tí wọ́n ń gbóríyìn fún.
So ara bí táti rí pé àti ní pọ́blẹ́mù náà nìyí lórílẹ̀‐èdè Nàìjíríà, ibi tó yẹ káwọ̀ ọ̀dọ́ ká fi sí ibẹ̀ kọ́ là ń fi sí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ wa ló wá dàbí pé a kàn sùn àkọrí síbi kan náà. Ibi tó yẹ ká ti dúró ká ti sọ̀rọ̀ jáde. Irú prógrámù tí wọ́n ṣe yẹn, ó yẹ ká ráwọ̀ ọ̀dọ́ tí wọ́n á dúró ń bẹ̀, tí wọ́n á gbé play card pé Ṣèyí Tinubu bàbá bàbá sọ̀rọ̀, ìyà ń jẹ àwọn ọ̀dọ́.
Nǹkan bá ń ṣe àwọn èèyàn.
Àrígbà kan tí olórin àgbà Eedris Abdulkareem ó send a message lórí fídíò sí Ṣeun Tinubu pé Ṣeun, tell your father, sọ fún bàbá Tinubu pé ìyà ń jẹ àwọn ọ̀dọ́, bí ń pa àwọn ọ̀dọ́ ọdún òrìṣẹ́ Bẹ́ẹ̀ ni.
Ó ní kí Ṣèyí.
Ṣùgbọ́n mélòó mélòó ló sọpọ́tì Eedris Abdulkareem gbà yẹn? A rí i pé àwọn ọ̀dọ́ bí tó yẹ ká kọrí sí ibẹ̀ kọ́ la máa ń kọrí sí gbà mí. Tábà wo gbogbo December nísìn, a máa rí i pé carnival, carnival, carnival ló ń lọ ní ìgboro Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkó. Àwọn ọ̀dọ́ la sì ń kún bẹ́ẹ̀ bíbá láti alẹ́ dàárọ̀ àtàwọn táwọn gómìnà ṣe fún wa. Ǹjẹ́ láti bẹ̀rẹ̀ ọdún títí di ìgbà tá a wà yìí, ṣé gómìnà tiẹ̀ ṣẹ́ tiẹ̀ fọ́ọ̀mù prógrámù kan pé wọ́n pèsè iṣẹ́ fáwọn ọ̀dọ́, káwọn ọ̀dọ́ wa ṣiṣẹ́? Ṣó tiẹ̀ níbi kan tí gómìnà ìpínlẹ̀ kan tiẹ̀ ti pèsè Iṣẹ́ rèé o, iṣẹ́ rèé ní department kọ̀ọ̀kan o.
Iṣẹ́ rèé o.
I need the youth 3,000 níbí, I need to 7,000 níbí, I need the youth 20,000 ní department. Ṣó tiẹ̀ ṣẹlẹ̀ nínú ọdún yìí fáwọn ọ̀dọ́? Ṣé gómìnà kankan tiẹ̀ ṣe nǹkan báyìí rí? Kò sí. Ṣùgbọ́n ní December báyìí, carnival, carnival ní gbogbo wa. Ká má gbàgbé pé carnival ó tán o, December ó lọ, Christmas ó lọ, New Year ó tán, á tún bẹ̀rẹ̀ next year. Àwọn gómìnà tí wọ́n pèsè carnival Gbogbo end of the year party, wọ́n á gbàgbé wa o, wọ́n á fèsì àwọn ọmọ tiwọn, á tún wá bẹ̀rẹ̀ nínú ìyà tá a wà ní 2025.
Tó ẹ jẹ́ àlọ́ máa gbáradì fún abala kejì lórí ètò ní ṣókí, ká dá inú ló ń dédé síbi náà.
Bẹ́ẹ̀ni.
À ń padà bọ̀.
À ń padà bọ̀. A kí gbogbo ẹ̀yin tẹ́ a bá Àjọ bẹ̀rẹ̀ ètò, gbogbo ẹ̀yin tá a jọ bẹ̀rẹ̀ ètò tẹ́ wà lórí ìlà tẹ́ ń gbọ́ wa lórí rédíò níbikíbi tẹ́ bá ti ń gbọ́ wa, àtẹ̀yìn tẹ́ pé wọlé, àtẹ̀yìn tí ẹ̀ pé wọlé, tá a jọ wà lórí ìlà tẹ́ ń gbọ́ wa lákì wa pé ọdún ayọ̀ ní gbogbo wa ṣe o.
Mo kí ayé bọ̀bọ̀. Àmín.
Ká má gbàgbé o, gbogbo wa sàbí pátápátá, à ń bẹ ìmọ̀mọ́ wa, bàbá wa o, nǹkan ọdún wa àti ìrọ̀wọ́ yín o.
Kẹ́ẹ̀sì dúpẹ́ lọ lọ́lí màmá.
Àdúpẹ́, àdúpẹ́.
Ẹ dúpẹ́ lọ lọ́lí màmá fún ribiribi tí wọ́n ṣe.
Tí wọ́n sì ń ṣe àti ìrọ̀wọ́ yín, ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin grandfather wa, grandmother wa, ṣùgbọ́n a nígbàgbọ́ wípé a rọ̀wọ́ yín.
Ìgbàgbọ́ ń bẹ. Ìgbàgbọ́ ń bẹ.
Alájílẹ̀ ti sọ pé ìgbàgbọ́ mi kò ní dójú tì mí.
Ẹ bẹ́ẹ̀ yà mí.
Ẹ má gbọ́ gbàgbọ́ mi ó dójú tì mí o. Lẹ́ẹ̀kan sáà, kí màmá wa, matron wa, màmá ìbejì, màmá gbogbo wa, wípé ẹ ṣeun wa o, ẹ ṣeun ìgbà gbogbo, ẹ ṣeun ọjọ́ gbogbo.
Ẹ ṣeun ọjọ́ gbogbo.
Ojú òní tì wá.
Ẹ ṣeun ìgbà
Ibi làwọn gbà lọ ẹ̀ka ká tó lọ gbàdúrà fún ti ètò ẹlẹ́ẹ̀keje bíbí ìmọ̀lágbájú tí ó gan mọ́ sí ayé bọ̀bọ̀ akíwá pé eré Eré kàpìtì.
Ayé gbẹ̀ngbẹ̀. Ẹ ṣeun ẹ̀yẹ lára wa, à ń padà bọ̀ o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.